Ti ń lọ là ń tẹ̀lé, tó bá ń lọ máa wẹ̀yìn, bó bá wẹ̀yìn máa fura, bá ti rìn là ń kó ni. Owó gbòǹgbò ẹ̀ṣẹ̀. Ìyàwó wa bí ó ọ̀rẹ́ wa. Owó, owó. Bó bá ń lọ máa wẹ̀yìn, tó bá ń ṣe máa fura, èèyàn wọn ò ṣòdẹ̀ mọ́, inú màmá jí ọ̀rẹ́ wa, má finú tọ́ ènìyàn, ọmọ aráyé lè ṣòmọ̀. Owó ìwòrò, owó, owó ìwòrò, owó, owó tí ń ta ẹ̀dá ṣe, owó, owó tí ń tún léèyàn ṣe, owó, owó tí ń sọ nídìí ńlá, owó, owó tó ń tán nídìí nìyàn, owó, owó, owó. Ènìyàn wọn ò ṣòdẹ̀ mọ́, inú rẹ̀ nìkan ni kò mọ̀. Ayé, ayé, ayé tó tó, ayé o ayé, abániláwọ̀ epo, àwọ̀ ẹ̀jẹ̀ wọn bánilá. Owó ìwòrò, owó, owó máa bọ̀ lọ́dọ̀ mi, owó, owó wá bá mi ṣe, owó, owó wọlé mi, owó,
Wow. This place is very beautiful.
No, thank you.
All right.
You can come.
Okay. Ah, àwọn wo nìyẹn?
Ọmọ mi àti àbúrò mi nìyẹn. Yeah.
O ti bímọ ni?
Yes.
Ó wá gbé mi wá sínú ilé ìyàwó ẹ̀.
Shh. Ẹni tó bí fún mi ò bá wa gbé, kò dẹ̀ ń ṣe ìyàwó mi, just follow me, okay?
Eh. Yeah. Uncle. Uncle. Ẹ káàárọ̀. Yeah, fine.
Oúnjẹ ti ṣe tán.
Yeah, I'm done. Báwo ni? I want to be going.
Okay. Bá mi ṣí drawer yẹn, bá mi kó owó tó wà ńbẹ̀ wá. O try now. Have it. 20,000 here.
Thank you. So, ìgbà wo ni kí tún máa expect call yín?
Náà rẹ̀ máa pè ẹ́.
Owó wọlé mi, owó jọ̀wọ́ bá mi gbé, kí n rówó pè ránṣẹ́. Ìrìn àjò ẹ̀dá ńlé ayé, Ọlọ́run ló yẹ o, Ọlọ́run ló mọ̀. Ìrìn àjò ẹ̀dá, Ọlọ́run dẹ̀ ló yẹ. Báwo ti láyé ẹni, Ọlọ́run dẹ̀ ló mọ̀. Ìgbésẹ̀ tá máa gbé tí ó sọ ní ìdọ̀lọ́lá. Ìgbésẹ̀ kan la máa gbé tí ó gbẹ̀mí ẹni. Ṣùgbọ́n má gbọ́kàn léèyàn, èèyàn èèyàn yá wọn. Èèyàn lèèyàn yóò máa jẹ́ o, èèyàn à èèyàn. Àbìdí yanyan aráyé, ayé tá a bò tí òkun wọ́, tó tún ṣe dànù. Ayé tá a bò tí òkun wọ́, ó tún ṣe lọ́wọ́ ẹni. Ènìyàn, èèyàn. Bó bá ń fún máa fúnra, tó bá ń rìn máa wẹ̀yìn, tó bá ń rìn máa wẹ̀yìn. Bá ti rìn là ń kó ni. Owó máa bọ̀ lọ́dọ̀ mi, ọlá máa bọ̀ lọ́dọ̀ mi, kí n rí ẹ mú ṣayé. Ó èèyàn. Mr.
Ní ṣàwá pè mí pé mọ́mì ní breakfast ready.
Yeah.
Mo nígbà wo ló bẹ̀rẹ̀ sí ní pé tútù ní mọ́mì, ó ní new mommy. Are you the new mommy?
Please come and have your seat and eat your food.
Hmm? Ah. Tútù.
Yes. Come on, let us
Wait, wait, wait. Ibo ló ti rówó tó fi ṣe gbogbo eléyìí?
Owó tó fún mi náà ni. Mo róye pé kò sí oúnjẹ nílé and èní ní Saturday. So mo believe kò yẹ kéèyàn tún lọ dákàjẹ, torí ẹ̀ mo ṣe decide láti se oúnjẹ yìí. Please come and sit down. Let me serve you.
Ah. Ire. Are you okay?
Yes, Dad.
Tútù.
This is cool. Oh, thank God you like it. Thank you. Eat your food. Please, eat now. It's like, trust me pẹ̀lú oúnjẹ. Mi ò lè harm yín, ṣé bóun náà lèmi náà jẹ yẹn. Ẹ̀rọ mi náà. Ó ní mo ń jẹ yìí. I'm eating it. Okay, ṣé mo lè dúró dọ̀là? At least ká ní bóyá mo fi anything sí within 24 hours àti ṣiṣẹ́. So, but nǹkan ẹyọ kan tí màá kàn need ni pé bóyá bí t-shirt yín, because white ni mo wọ̀, ó dẹ̀ ti dọ̀tí. So, màá lè fọ̀ tí n bá ń lọ lọ́la, màá lè wọ̀ padà.
Ah, wow. Mi ò ní kíní mi ò bá another day.
Oh, no, you don't need to worry about that. Yeah, so.
Tútù. O mọ̀ o, o mọ̀, o mọ̀.
Àwọn ọmọ oúnjẹ sè.
Ah,
Ọmọ oúnjẹ sè gan.
Wọlé mi, owó jọ̀wọ́ bá mi gbé, kí n rówó pè ránṣẹ́.
I'm a civil engineer.
Okay.
Abuja ni mo ti relocate wá síbí báyìí. At least ìgbé ayé ń bí báyìí ó rọrùn ju ti ibẹ̀ yẹn lọ. Things are more cheaper and more affordable here.
Oh God. But ẹni tó wá bí ire Olúwa fún ẹ ńkọ́?
Abuja la jọ ń gbé. Ìgbà tí nǹkan dẹ̀ ṣe bí ẹni lọ́tíkọ́ díẹ̀, bóun náà ṣe sá nìyẹn. Ó japa straight, ó dẹ̀ fọmọ́lẹ̀ fún mi.
Ó ga ọ́, àwọn obìnrin ṣá. Àmọ́ kì í ṣe gbogbo wa o. Àwọn obìnrin míì wà tó jẹ́ pé a máa ń dúró ti ọkọ lọ́jọ́ ìṣòro.
Kọ́lọ́run kó ṣàánú àwọn ọkùnrin ni.
Ẹ̀yin ọkùnrin ṣá. Ejò lọ̀rọ̀ ẹ̀yin náà ẹ̀ ṣe na ẹnu fún. Ìgbà tá bá máa gbọ́ ti side wọn sìn báyìí, ọ̀rọ̀ máa change.
Well, á jẹ́ pé bó ṣe wà ní líìkì ló wà ní gbàǹgà nìyẹn. Àbí?
It is well, but láti ìgbà tó ti wá wà níbí báyìí sìn, kí ló wá ń rí ṣe?
Àwọn iṣẹ́ kéékèèké náà ni mo máa ń rí ṣe ń bí báyìí. At least ó san bills.
À ń sanwó ilé, adẹ̀ ń jẹun. It's fine.
Ọlọ́run àti bọ̀ máa ṣàánú wa.
Àmín o, àmín o, àgbàdúrà nìyẹn.
Ó sọ̀rọ̀ nípa ilé-iṣẹ́ ńlá kan tó ti ń wá contract. Ṣé ti aládàáni ni àbí ti ìjọba?
Ah, táládàáni ni o. Iṣẹ́ ńlá ni iṣẹ́ yẹn.
Really?
I'm telling you, ah, tí iṣẹ́ yẹn bá já mọ́ mi lọ́wọ́, ayé mi ó ti dà nìyẹn. Èrè tí máa rí ní orí iṣẹ́ yẹn, ó tó èmi fúnra mi dá ilé iṣẹ́ mi lẹ̀. Yes, a dẹ̀ pọ̀ lórí iṣẹ́ yẹn, but ti shortlist akọ àwọn méjì. So my prayer is just kí ó jẹ́ pé wọ́n já ẹni tó kù yẹn, wọ́n já fún mi. That's all.
But tí o bá mind, mo fẹ́ kó o gbìyànjú kan. Mo wò pé bóyá kó o gbàwẹ̀ àti àdúrà kó lè tètè yá.
Àwẹ̀ àtàdúrà.
Yeah, and èmi náà máa join mi. So tèmi àti ẹ bá jọ gbà, Ọlọ́run á tètè gbà. At least kí iṣẹ́ yẹn lè bọ́ sí.
Wàá join mi, àjọ gba àwẹ̀ àtàdúrà.
Yes. And is there anything wrong with that? Kó lè tètè yá ni, at least kó lè tètè ríṣẹ́ yẹn gbà.
Owó wọlé mi, owó jọ̀wọ́ bá mi gbé, kí n rówó pè ránṣẹ́.
Okay.
Ìrìn àjò ẹ̀dá lé.
Hello? Ah, Kọ́ládé. Báwo ni? Ṣé o tí miss mi? Ah, èmi tí miss wa sí rí Olúwa. Ṣe ló dàbí pé kí n má tí kúrò lọ́dọ̀ yín. And kó má gbàgbé àwẹ̀ àti àdúrà yẹn o. Okay. Àdúrà wa máa gbà lórúkọ Jésù. All right. Love you.
Ìjì ayé ló gbé wa kọ́ lóra, ọjọ́ kan là mọ́ra hàn ẹ̀. Bá ti rìn làkó ní ló jẹ́ kí n ṣe bí mo lè ṣe. I love you, my baby. Yeah. Bá fẹ́ǹfẹ́ bí jíjà bòrùn ràn, ìwọ ni màá bá lọ. Bá fẹ́fẹ́fẹ́ o bí jíjà bójò rọ̀, ìwọ ni màá bá lọ. Èkùrọ́ lálábàákú ẹ̀wà. I love you, my baby girl. Ìwọ nìkan máa bá lọ.
Ah, Kọ́ládé, good morning. Àwọn ojúmọ́ ò tí mọ̀. Bó a ti wà lọ́jọ́ kejì, 12 o'clock ti lù. Ìyá ẹni ní àdúrà tí àwẹ̀ yẹn bẹ̀rẹ̀. Ah, ìgbàgbọ́ burúkú ò ní ṣe ọ́. Jẹ́ ká gbàdúrà. Àdúrà wa máa gbà lórúkọ Jésù. All right, darling. Bye. Ẹ̀yin ṣá láwí máa yẹ̀ hùn.
Kò funny, kò funny, ọ̀rọ̀ yìí ò funny rárá.
Láìsí àní-àní, láìsí pé à ń jàtàrí ẹ̀, ìwọ gangan lẹ́yìn kan máa pè ní ọkọ aṣẹ́wó.
President of the Sweet Boys Association.
Gbẹgbẹgbẹgbẹn ni. Èmi ò rí gẹ̀yìn rí, á pè mí láàárọ̀, á pè mí lọ́sàn-án, á pè mí lálẹ́. Ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ dìyàwó ni.
Ìfẹ́ ni.
Ìfẹ́ kọ́.
Chairman SBA.
Àfẹ́ ni. Àṣẹ wa nífẹ̀ẹ́ mi. Ìjọba ti gbọ́ rẹ̀.
A lè sọ, ó lè jẹ́ pé ìwọ ni Ọlọ́run máa pàpà lò tó máa change ẹ̀. Ah, Ọlọ́run lè lò ẹ́.
Èmi kọ́ lọ́lọ́run máa lò ó, Ọlọ́run á lo òun fúnra ẹ̀, á lo òun fúnra ẹ̀ nígbèésí ayé ẹ̀, á jáwọ́ nu iṣẹ́ aṣẹ́wó. Ẹ wo, she dey vex me sometimes. I no lie you o.
Ayé máa ń di ká o.
Ah, ó dáa, mo ti gbọ́ o.
Ok, lórí àdúró náà. Tọmọ yẹn bá pè é gangan, kí ló máa ń rí sọ? Òun lèmi fẹ́ mọ̀.
Á dà fún ẹ.
Kí ni wèrè ẹ̀ ń rí sọ? Ọ̀rọ̀ àdúrà tó ní ká gbà, ọ̀rọ̀ àwẹ̀ tó ní ká gbà. Á pè mí láàárọ̀, á ní ṣé mo ti gbàdúrà. Á pè mí nírọ̀lẹ́, á ní ṣé mo ti break. Mo ní àá. Nígbà tí wàhálà ẹ̀ fẹ́ pa mí, mo ya mo ignore calls ẹ̀ ni, mi ì gbé mọ́.
Ṣe rí nǹkan, ibi tèmi ń lọ gangan nìyẹn. Gbogbo alámọ̀ ibi tó ti gbé gẹ̀ yìí. Ṣé wàá lè jẹ́rú gẹ̀ yẹn? Ṣàfẹ́ sọ pé irú ẹ̀ number one ṣó mọ Ọlọ́run débi pé wọ́n máa ní kíyàn gbàwẹ̀, kíyàn gbàdúrà, kíyàn ṣe gbákúṣàwò.
Nǹkan tó ń yà mí lẹ́nu ni pé òun náà dẹ̀ ń bẹ́ẹ̀ gbà.
Ah, ah. Ó gbà o, èmi ò gbà nǹkan kan tèmi o. Gbogbo èyí tó ń ṣà ń ṣe tó ń ṣe olè olè yẹn, to me, sàkámà jẹ ni.
But to be realistic, oh guys, Ọmọ yẹn lè jọmọ dáadáa o. Because ìṣẹ́ àti ìyà ló mú ní jàyà tìrùtìrù. Àwọn ọmọ ibi tọ́mọ yẹn ti bá gbé ẹsẹ̀ ayé bọ̀ mẹ́.
Pẹ̀lẹ́ Mr. Aya. Pẹ̀lẹ́ Mr. Aya. Màá darí ẹ̀ sọ́dọ̀ ẹ̀ tó bá yẹ kó máa jọmọ dáadáa. Ire. How are you?
Yes.
Yeah. Ah, ah, orí ẹsẹ̀ mi gangan ló fẹ́ jókòó lé ní. Ah, kí ló ṣẹlẹ̀? Kí la rí gbọ́?
Daddy, where's Mom?
Mọ́mì. Mọ́mì, ta ló ń pè mọ́mì?
Ẹ má dà lọ, Àǹtí Angela ló ń béèrè. Ó ti ń béèrè lọ́wọ́ èmi gan látẹ̀kọ̀. Mi mọ̀ kọ́ ni mo fẹ́ sọ fún yín.
Oh, okay. Angela is not your mom. You know that. Ọ̀rẹ́ tèmi là Angela, okay?
She's mommy.
She is mommy.
Yes.
Oh, okay. Okay. I hear you. Don't worry. She will come over the weekend. All right. Are you happy now?
Yes, sir.
Is that fine?
Yes.
Oh, okay. Yeah. Bá mi mú mọ́ ọ̀tún mi lè mú tán mọ́. Yá lọ jókòó, lọ jókòó tẹ̀gbọ́n ẹ̀, lọ jókòó tẹ̀gbọ́n ẹ̀. Ah. Angela is mom.
Interesting. Proposal yín ó reasonable gan. In fact, it's one of the best tá a ní fún orphanage tá a fẹ́ kọ́ yìí. Ó wà okay gan. But nǹkan tó máa ṣẹlẹ̀ nísìnyí ni pé a máa ní láti get back sí yín in a week time.
Madam, ẹ jọ̀ọ́, ẹ má bínú, tó bá ní nǹkan tẹ́ fẹ́ kí n amend nínú proposal yìí, I'm ready to amend it. Bí ẹ ṣe ní pé in a week time, mo ń fi pé bóyá indirectly bóyá ẹ reject me.
No, ẹ má ṣe mistake o. Kì í ṣe pé bóyá pé ó lẹ́ni tí ò ní bíbá tó ẹ ní láti amend. Normally, bó ṣe yẹ kó jẹ́ ni pé ó yẹ ká set board meeting, but due to nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú ló fi di pé a ní kéèyàn kọ̀ọ̀kan máa wá. So kì í ṣe pé bóyá ẹ ní láti amend anything nínú proposal yìí mo ṣe ní kẹ́ wá in a week time. No, don't get it wrong.
Thank you so much, ma.
You're welcome. Bisola.
God bless you, ma. God bless you so much. You're welcome.
Bisola, this is another proposal for orphanage tá a fẹ́ kọ́. So keep it. You're gonna get back to me on it.
But ma, mo lérò pé ẹ ti conclude pé Mr. Kolade lè fẹ́ gbéṣẹ́ fún ni.
Oh yeah.
So why this proposal again?
I'm going to get back to you on it.
All right, ma.
Uncle, like I said earlier, I'm gonna get back to you in a week time.
Thank you so much, ma. I'll be expecting your call, ma. God bless you. Yeah. God bless you, ma. All right, ma. Ẹ ra, ma.
Welcome, sir.
Ẹ àǹtí, ẹ má bínú pé mo disturb yín.
Okay.
Ẹ jọ̀ọ́, ṣé kò kí n ṣe same contract tí mo wá fúnlẹ̀ ń sọ fún madam bẹ́ẹ̀ pọ́n ti award fẹ́yàn kan?
Bẹ́ẹ̀ni now, same contract tẹ́ wá fún mi. Wọ́n ti award ẹ̀ fún wọn Mr. Kolade like that. In fact, tẹ ṣe ń wọlé lẹ́ǹkan yẹn, tẹ fẹ́ jókòó làwọn bọ́tà.
Ẹ mí pé same man tó ń jáde nígbà tẹ́mi ń wọlé yẹn, òun náà award contract náà fún?
Wọ́n submit proposal wọn gan ti pẹ́, wọ́n wá sí ìdí wọlé ni. In fact, ọ̀la lọ́la ni mo wá gba check wọn.
Ẹ àǹtí, but madam sọ ń bẹ̀yẹn pé proposal mi wà òkè ju tó that's lọ.
Yeah, true. Ṣé mo pé wọn kò lè sọ bẹ́ẹ̀ yẹn fún yín? Wọn kò lè la ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn fún yín.
Ẹ àǹtí, mo rí pé yẹn àti madam close. Ẹ dey help me. Ṣé kò sí bẹ́ẹ̀ ṣe lè bá mi bá wọn sọ̀rọ̀ kán tiẹ̀ change mind wọn?
Sorry, sir.
No problem, ma. I really appreciate.
Have a nice day.
Yeah.
Dúró, ó dẹ̀ dá ẹ lójú pọ̀ ọmọ yẹn lórí.
Ṣé mo fẹ́ máa pàfin lóyìnbó fún ẹ ni? Ah, mo rí ojú ẹ̀, òun ni mo rí Anjola ní sẹ́ẹ̀.
Inú kò yé mi ní, farabalẹ̀ o. Ó mọ̀, ó possible kó jẹ́ ìbejì lọ́mọ yẹn. Or better still, wọ́n wá ní pé méjì méjì lọ́lọ́run dáyàn. So it's very possible pé.
It's very very much possible, but nǹkan tí mo rí yìí, àyàn ń jọyàn bẹ́ẹ̀ yẹn, mannerism, everything.
No, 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 no. This is all shades of wrong o. Ah, yes na, kò possible. Wọ́n ní tí kò bá lọ́wọ́ ayé nínú, ọmọ ọdún kan ń ya wèrè. Kò lè jẹ́ òun ló máa lọ gbé ní irúgbó tó ti gbé yẹn náà.
Nǹkan tó fún mi bá concern gan ló sọ yẹn. Ah, ah, Imagine, you need to see what this girl is controlling. Àwa wa ṣiṣẹ́ àṣẹ 20K mo fún náà, 20K mo fún tó fẹ́ kú tí ó tó takú sí tó bẹ̀rẹ̀ sí ní oríṣiríṣi tó ń fi fóònù lé mi.
Dúró dúró, eléyìí tá à ń sọ dùn ẹ̀ o. Tó bá jọ wọn yẹn ni, àdúrà ni kò máa gbà o, àdúrà gidi àtàwẹ̀.
Kí ló rí o?
Ó mọ nǹkan tó fojú ọmọ yẹn rí ni.
Ah, mo dẹ̀ fẹ́ mo fojú ẹ̀rí bá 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 nonsense. Mi ò gbé kọ̀ọ̀lẹ̀ mọ́ gan-an náà, mo ṣàlàyé everything fún ẹ náà.
You see?
Ọbọ̀ yìí, àní mo wà shocked tí mo kàn ń wò báyìí ni. Kí mi ò lè sọ̀rọ̀. Ah.
Tọ́ Ọlọ́run á gbà fún wa gbà yẹn. This is new. Very new.
Gbàdúrà mi, gbàdúrà mi, Jésù dùn. Olúwa o, Olúwa o, Olúwa o, contract mo ti lé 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 àti Jésù jẹ́ kó bọ́ sí i, Jésù jẹ́ kó bọ́ sí i, bàbá jẹ́ kó jẹ́ tèmi. Olúwa o, Olúwa o, mo bẹ̀ ẹ́, bá mi kò sàǹjọ́lá mú. Jésù jẹ́ kó dá mi lóhùn, Jésù jẹ́ kó dá mi lóhùn, kó ṣe tèmi bàbá, gbàdúrà mi kó gbà, Jésù. Gbàdúrà mi. Hello, Angela.
Hello, báwo ni?
Mo wà okay, wọ́n kọ́?
Ah, kí ló ṣe ẹ́?
Mo ń sùn ni.
Ohùn ẹ̀ yìí kò jọ tẹni tó ń sùn.
Sincerely, mo ń pray lọ́wọ́ ni.
Wọ́n lọ fẹ́ rí mi, ṣé kò sí?
Mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láti ìgbà tí mo ti ń pè ẹ́, o ò gbé fóònù ẹ̀ náà.
Bí èmi náà ṣe pè é ní gbogbo ọ̀sẹ̀ tó kọjá tó gbé.
Ah ah, kí ló ń ṣe mí tí mi ò ní bẹ́ẹ̀ sọ̀rọ̀? Ṣé bí mo kàn ń go through àwọn nǹkan kan ní time yẹn ni? Gbogbo bí nǹkan ṣe máa wà okay náà ni mò ń bá káàkiri. Má bínú sí mi torí Ọlọ́run.
Okay. Ṣé o lè wá rí mi?
Ah yes, why not?
Okay, màá send address mi sórí fóònù.
Okay. Èmi náà á pè ẹ́. Ẹ ṣe.
Alright, no problem. Take care.
Ìjì ayé ló gbé wa kọ́ lóra, ọjọ́ kan la mọ́ra hàn ẹ̀.
Tani ẹ?
Ẹ káàsán o.
Láti ẹ ní sùúrù kí n wojú yín dáadáa kí n má padà sí ajálẹ̀ fún yín o.
Ẹ káàsán.
Ẹ káàsán o.
Ẹ jọ̀ọ́, Anjola ni mo béèrè.
Ọ̀gá mi.
Oh yes, okay.
Àṣé ẹ ní disappointment pẹ̀lú wọn ni?
Mo lápọ̀nmẹ́ pẹ̀lú ẹ. Ẹ ṣáà ti sọ fún pé Kọ́ládé.
Ok, ẹ kọ́kọ́ dúró náà kí n kọ́kọ́ ṣe ohun tí mo fẹ́ ṣe náà, dúró jọ. Àwọn èèyàn burú ṣá máa wá máa tọrọ owó ní ọjọ́ Wednesday, ṣé èyí jẹ́ ọjọ́ Friday ni? Ṣe pé ọ̀gá ní kí ló máa jẹ́ kí èèyàn ṣe àlejò gbà. Ẹ hello madam. Ẹ ọkùnrin kan wà ní ẹnu géètì bí wọ́n ní Kọ́ládé ní orúkọ àwọn. Ẹ wípé àwọn fẹ́ rí yín.
Dára. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ yo, ọmọ dára ó dẹjọ́. The day I met you, never knew it. Àṣàyàn ọkàn mi ni ìfẹ́ ayé mi, mẹ́lẹ̀ ṣe láì rí ọ ìfẹ́. Bá fẹ́ fẹ́ fẹ́, bójú bá rọ̀, bí jíjà ìwọ mú kan mo fẹ́.
Àrà níṣẹ́ Elédùmarè, ọba tó lágbára lórí ohun gbogbo. Bó bá ṣe kọ̀rìn àjò ẹ̀dá ní òrì, ó fowó ṣèkẹ́ ọmọ ẹlòmíì, ọmọ ni ò sí. Ó sì ṣèkẹ́ ọmọ fún ẹlòmíì, ó wá fún wọn lóúnjẹ òòjọ́ tì. Ọ̀pọ̀ obìnrin ló lẹ́wà tí wọn ò ládé lórí. Àwọn obìnrin míì dẹ̀ leléyìí, ọkùnrin á rọ̀gbà yí wọn ká. Ayé a máa wá béèrè pé kí lẹ rí lára ẹ̀ gan-an. Ohun gbogbo lọ́wọ́ kádàrá ni. Hello. How you doing?
Anjola.
Yes.
Ṣé bíbá yìí ló ń gbé ni?
Yeah. Ilé mi lélẹ́yìí. What's wrong?
Nothing.
Please have your seat.
Yeah. So, kí ni jíjẹ, kí ni mímu?
Ah, oúnjẹ báwo? Nígbà tó yẹ pórí mi ò pé, ṣọ́rọ̀ oúnjẹ ni mo bá wá bíbá ẹ̀. Ó Anjọlá, jẹ́ ká sọ̀rọ̀ iṣẹ́ gangan. Please, àti pé mo fẹ́ bẹ̀ lẹ́bẹ̀ kan. I want you to give me the opportunity of trying to tún ara mi ṣe lọ́dọ̀ ẹ̀. Èmi fúnra mi mọ̀ pé mo bàjẹ́ níwájú ẹ̀. But jọ̀ọ́ fún mi ní opportunity yẹn kí n túnra mi ṣe. I beg you in the name of God. Please.
Actually, kò ń ṣe pé bóyá orí lè ṣẹ̀ mí púpọ̀ bẹ́yẹn. Èmi sì fẹ́ràn ẹ bí ìgbà tá a kọ́kọ́ pàdé.
O ṣì fẹ́ràn mi. And you really mean it?
Yeah, mo sì fẹ́ràn ẹ bí ìgbà àkọ́kọ́ tá a kọ́kọ́ pàdé.
Anjọlá.
Yes.
Èmi àti ẹ, ayé ẹlẹ́ẹ̀kẹta tá ti máa pàdé lélẹ̀ lórílẹ̀ ayé yìí, ayé mẹ́ta. Ayé àkọ́kọ́, ayé tó máa ń bu àbùkù báyàn díẹ̀ ni. Ṣé wàá rí ayé méjì tó kù? Ayé ọlá àtọlà ni. Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe mí ní kàyéfì, ó bẹ̀rẹ̀ sí ní yà mí lẹ́nu. Nǹkan tí ọmọ onílé ọmọ ọlọ́nà tó wá débi iṣẹ́ àgbàpá èkùrọ́. Gbogbo wa pátá la mọ̀ pé yẹ̀yẹ́ iṣẹ́ ni. I mean, ayé àkọ́kọ́ tá ti pàdé, kí ló wà débẹ̀? And when you have all this,
Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé sílẹ̀, but jẹ́ ká fi yẹn sílẹ̀ for now. Jẹ́ ká lọ. Follow me.
I will follow you.
Yeah. Oh, sorry, darling.
No, that's fine. That's fine. That's fine. That's fine.
Take it easy. Let's go now.
Dára. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ yo, ọmọ dára ó dẹjọ́. The day I met you, never knew it. Àṣàyàn ọkàn mi ni ìfẹ́ ayé mi, mẹ́lẹ̀ ṣe láì rí ọ ìfẹ́. Bá fẹ́ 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 bójú bá.
Olówó ni àwọn òbí tó bí mi lọ́mọ ìgbà tí wọ́n ṣì wà láyé. Àmọ́ Ọlọ́run ò yọ̀ǹda ọmọ púpọ̀ fún wọn, èmi nìkan ni wọ́n bí. Ṣàdédé nínú ọdún kan làwọn méjèèjì kan fò ṣánlẹ̀ tán kú. Àtìgbà yẹn ló ti kù èmi nìkan tí mò ń dá sùn tí mò ń dájí.
Ọlọ́run àforíjì wọn.
Àmín.
But Anjola, kí ló wá dé club? Kí ló lọ ṣe ń bẹ̀?
Àṣà àti ìṣe ilẹ̀ wa jẹ́ kó yé wa pé kò sí àpọ́nlé fún ọba tí kò lólórí. Àmọ́ kì í ṣe olórí nìkan o. Kò sí àpọ́nlé náà fún obìnrin tí ò ládé lórí. So, ìdí nìyẹn ni mo ṣe rò pé kí n rẹra mi sílẹ̀, kí n lè ládé lórí. Because most àwọn ọkùnrin tí bá ń pàdé torí owó tí mo jogún lọ́dọ̀ àwọn òbí mi, tí wọ́n bá ti rí eléyìí tí wọ́n fẹ́ rí jẹ lára mi tán, wọ́n á gbá mi, wọ́n á já mi jù sílẹ̀.
Ah, àwọn èèyàn burú. Ojú òdẹ̀ ṣe fi mọ̀ wà ìdá. Ẹsẹ̀ ẹni rẹ̀ ò já mọ́ tìkà láwùjọ.
Torí ẹ̀ ni mo ṣe pinnu láti rẹra mi sílẹ̀, so that màá lè dẹni tó ń ládé lórí ni mo ṣe ṣe nǹkan tí mo ṣe yẹn.
Àmọ́ ṣé èèyàn lè pàdé obìnrin nílé ijó kó wá sọ pé irú obìnrin náà adé orí ló ń wá káàkiri?
You know, ìwàkuwà lèèyàn máa ń wá nǹkan tó bá sọnù. Torí ẹ̀ ni mo ṣe lẹ ṣe pàdé mi níbi tí ẹ pàdé mi, but tí ẹ bá máa believe me, wàá mọ̀ pé mi ò kí ń ṣe ọmọ oníranù. So, ìjọ́ tí ó pàdé mi ní club yẹn, the first time ní life mi tí màá ever dé club rẹ̀. Yeah. Ìjọ́ tí a pàdé ní club yẹn ló pé ọdún kan àti 8 months tí mo ti bá ọkùnrin lájọṣepọ̀ gbẹ̀yìn.
So, Yes.
1 year 8 months. Ah.
And tí mi bá ṣáà fi ti adé orí ṣe, ẹran ara máa bèrè.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, èèyàn ẹlẹ́ran ara ní gbogbo wa. Èèyàn ẹlẹ́ran ara ní gbogbo wa.
Àmọ́ wíwá tó wá ń sìn, ṣé ọ̀rọ̀ ṣẹ́ ló bá wà ní àbí èmi tó fẹ́ mọ̀?
Angela.
Yes.
Méjèèjì.
Méjèèjì. Okay. Àmọ́ mo ní nǹkan kan tí mo fẹ́ sọ.
Okay.
Mo mọ̀ pé o ti níyàwó kan ti sẹ́yìn and o ti bímọ. Ṣé kò ní di pé èmi àti ẹ a máa bẹ̀rẹ̀ relationship yìí? Mi ò ní fẹ́ kí ó wá di ọ̀sán kan òru kan tí wọ́n wá dé, tí wọ́n ti èmi síta, tí wọ́n á máa sọ pé ọlọ́mọ ló lọ́kọ.
Láyé láyé kò lè ṣẹlẹ̀. Trust me. I'm double sure. Yeah.
Ìjì ayé ló gbé wa kọlura, ọjọ́ kan là mọ́ra hàn ẹ̀. Bá ti rìn làkó ní ló jẹ́ kí n ṣe bí mo lè ṣe. I love you, my baby. Yeah. Bá fẹ́ǹfẹ́ bí jíjà bòrùn ràn, ìwọ ni máa bá lọ. Bá fẹ́fẹ́fẹ́ o bí jíjà bójò rọ̀, ìwọ ni máa bá lọ. Èkùrọ́ lálábàákú ẹ̀wà. I love you, my baby girl. Ìwọ nìkan máa bá lọ.
Ah, that's what's up. Yeah. How are you there? Sure, okay. Let's go in place.
Bí n bá ń wí, wọn ní mo tún dé.
Sure, okay.
Bí n bá ń fọ̀, wọn ní ó bẹ̀rẹ̀.
Ọ̀rẹ́ mi, ó ga o.
Yeah?
Ọ̀rẹ́ mi, ọwọ́ ẹ ti bá o.
Wà, Ọlọ́run ni.
So ọmọ yẹn ló ní gbogbo àdúró bíi àti company yẹn.
I'm telling you. Jogún ẹ̀ ni.
Ọmọ yẹn máa lówó gan nìyẹn o.
Desmond, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ọmọ yẹn jogún ẹ̀ ni.
Ó jogún ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Oṣù ọ̀. Àbóṣògùn owó ni.
Oògùn owó kí ni? Òun nìkan ni ìyá àti bàbá ẹ̀ bí, òun ló jogún gbogbo ilé.
Èèyàn gan jogún owó lòun nìkan.
Òun nìkan ni.
Ló dájú gbogbo ilé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀wọ̀n ọ̀rẹ́ mi, ó ti bọ́ sínú ọlá nìyẹn.
Bí ó ti wà nìyẹn.
Sáré jẹ́ nǹkan tó máa jẹ́ kó fọ́ńdà gbé náà.
Ah, ah, Desmond, èmi ò jẹ́ kí n lọ o. Ah, ah, mo ti dé last bus stop mi. Bẹ́ẹ̀ mo wà yìí o. Ọlọ́run.
Ọ̀rẹ́ mi, fìyẹn lẹ last bus stop, báwo ṣe bí wọ̀ ni?
Bó Kọ́ládé tó mọ̀ láti ẹ̀yìn wá, ó ti yàtọ̀ sí èyí tó mọ̀ sí yẹn. Mo ṣe tán pẹ̀lú ọmọ yìí, mo fẹ́ fẹ́ ni. Ọmọ yìí yàtọ̀ sí pé Ọlọ́run yọ̀ǹda gbogbo kìíní tà wí fún. Ó tún wà níwà, wọ́n kọ́ ó tún ra ẹ̀kọ́.
Wọ́n kọ́ ọmọ olówó.
Gbà bí mo ṣe sọ fún ẹ.
Ṣọmọ olówó máa ní respect ni. Ẹ tó bá padà fẹ́ ọmọ eléyìí, ẹnu ẹ ò ní ka o. Number one, olówó jù ẹ lọ. Kò ní gbọ́dọ̀ sí ẹlẹ́nu o.
Irú tẹ́lẹ̀ yàtọ̀, tọmọ yàtọ̀, ó lówó, ó lẹ́kọ̀ọ́. Ah, ibi ni last bus stop mi.
Kọ́ládé. Ìwọ Kọ́ládé tí mo mọ̀.
Ah, Kọ́ládé lè yàtọ̀.
Ó ti yàtọ̀.
Ah, Kọ́ládé ti gbà yẹn ló ń wò tí sí yìí, mo ti dúró dédé, mo stamp. Ah.
Ló ti lọ sí àjì ni.
Ah, ó fi gbogbo yẹn lẹ̀.
Àbò lọ Jerusalem.
Gbé gbogbo yẹn lẹ̀, mo ti change dé ibi tí màá takú sí mo wà yìí.
Ó ti change ni. Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ ẹ ti yé mi. Ọmọdé ti fọlá dé ẹ mọ́lẹ̀.
Ah ah, tí o bá Fọládé mọ́lẹ̀ jọ sí ní kó fi dè mọ́lẹ̀. Ó dẹ̀ mí, èmi náà dẹ̀ choose láti wà tight down.
Irọ́ ni o.
Mi ò ready àti kú. Hi darling. You're right.
Hi,
Hi. How are you, darling? Are you okay?
I missed you.
Missed you too.
Yeah.
Yeah, oh, sorry. Meet my friend Desmond.
Okay.
Desmond, sweetie mi tí mo ń sọ fún ẹ nìyẹn.
Ṣé wàá wá?
Yes, yeah, so, nice to meet you.
It's a pleasure to.
Yeah, Angela lórúkọ mi.
Desmond ló kọ tèmi.
Okay. Ah, baby, kí ló fi ṣe wọ́n lálejò?
Ẹ akọ tí ẹ ṣe ń gist màá ṣe ni.
Ah, mo tẹ̀ mọ̀ pé àlejò tí wọ́n tẹ̀ máa ṣe wọ́n yẹn kò lè dàbí.
Aha.
So I'll go and cook for him now.
Okay, that's fine.
Okay.
Oh, ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé.
I think you sir. All right.
Sweetie.
Yeah, see you soon.
All right. Yeah. Ṣòtìrì ọmọ nìyẹn.
Bẹ́ẹ̀ni, ó fine, ó ní respect.
Ẹ́ jẹ́ gbọ́ tiwa ká kọ́kọ́ mú lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni. Wàá ṣe ni ọ̀rẹ́ mi.
Á ṣe.
Okay. Hello, Angela. Desmond Balogun ló ń sọ̀rọ̀. Yes, Desmond Balogun. Ó gbọ́ mi náà. Àṣé lóòótọ́ ló máa ń sọ pé ẹni tó kú àti ẹni tó sọnù ṣì máa pàdé. Ìwọ wá mi. Kò sí wàhálà. O lè sọ̀rọ̀ nílé ọkọ. No problem. Kò sí wàhálà. Tó bá ti mọ̀ pé o fẹ́ rí mi, kò sí wàhálà. But ìrọ̀lẹ́ ni o, because after today mo fẹ́ rí ẹ mọ́. Kò sí wàhálà. Bá ṣe máa ríra, máa text ẹ sí ẹ. Okay.
Hello? Yeah, mo ti wà lára. Okay.
Angela.
Yes.
Angela.
Yes.
Àṣé lóòótọ́ ló máa sọ pé ọjọ́ kan ẹni tó kú àti ẹni tó sọnù wọ́n máa pàdé. Ìwọ Angela, èmi lọ sẹ́wọ̀n lórí deal tèmi àti ẹ ṣe. Ó wá wá mi.
Desmond, calm down. Má rí mi bí èèyàn burúkú. Mi kì í ṣe ní bí. Nǹkan tó ṣẹlẹ̀ ló ní kárí òun. Ọ̀sán ọjọ́ kan ni mo dé Kirikiri. Ni wọ́n bá sọ pé wọ́n ti kó yín lọ sí Kánò. Àti ìgbà yẹn mi ò mọ bí tí mo fẹ́ wá ẹ sí. Kò sí ọwọ́ ẹni tí mi ò ti béèrè.
Anyways, sórí orí ìyá àti bàbá mi ló kó mi yọ. Inú igbó kan ló lọ dà wá sí nílẹ̀ Haúsá. Sórí tí wọ́n bá wà ní bus stop àbọ̀ wà lẹ́niwẹ̀, tí wọ́n bá báyàn pé ẹ jọ̀ọ́ ẹ fún mi lówó, òun ò lówó mọ́tò, kéèyàn máa fún un. Nǹkan tí mo ṣe tí mo fi délé nìyẹn, mo ń tọrọ owó kiri báyìí.
Sorry, but ah, Desmond, kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣe? Condition tó wà yìí mi ò like ẹ̀. Ah, ṣé bí dí ọjọ́ síta ṣe? Ṣé bóun ló jẹ́ kí n di gbogbo nǹkan tí mo ti tí mo fi ní everything tí mo ní? And ṣé ẹ̀ tẹ́ tún pọ̀ ju tèmi lọ? So kí ló wá dé, kí ló ṣẹlẹ̀ tí gbogbo ẹ̀ fi rí báyìí?
Orí sọ, sórí owó tí ẹ invest ẹ torí pé òkú ò lè mójútó. Ọlọ́mọ yẹn ká lọ àjọ àìdé. Àtìgbà tí èmi ti asọ̀n, àwọn ọmọ ìyá mi, wọ́n dẹ̀ mismanage gbogbo nǹkan mi. Èyí tó kọ́lé ti kọ́lé nínú owó mi, èyí tó travel ti travel, èyí tó kàn ṣe fàájì kiri.
Oh.
Wọ́n dẹ̀ bá owó yẹn, wọ́n bá ná gbogbo ẹ̀.
Bí àwọn ti rò pé ò ní dé mọ́.
Wọ́n rò pé mi ò ní dé kọ́, wọ́n gbàdúrà kí n má dé ni.
Sorry about that. Òun ló wá sọ fún mi pé èmi dà ẹni ọ̀rẹ́ dà kó má ṣe ṣèbínú, ẹni abínibí kúkú ń dání.
Òótọ́ ni, torí àwọn ọmọ ìyá mi dà mí lóòótọ́, àmọ́ Ọlọ́run ti wá gbé mi pàdé aláwo rẹ̀ báyìí. Mo ti pàdé ẹ̀, mi ní problem mọ́.
Oh, kí ló mean? I don't understand.
Angela, wọ́n ṣàlóyún ọwọ́ tàwa tẹ́lẹ̀.
Yes. Eh.
Ibi tá a fẹ́ ọ̀rọ̀ wá sílẹ̀ sí náà láti máa bẹ̀rẹ̀.
Ah, Desmond, don't even go there. Ìgbà yẹn nìyẹn. Èmi àti ẹ̀gàn ṣèbá kan dì sí ìgbà yẹn pé just for fun, kò ń ṣe pé bóyá a fẹ́ fẹ́ra wa sílé. Ìsìn báyìí mo ti lẹ́ni tí mò ń fẹ́ tó tún jọ rẹ̀. So it's not possible again, just forget about that.
So kí tèmi kàn gbé bẹ́ẹ̀ yẹn.
Ah, Tí ò lè gbé náà, ṣé bí nǹkan tó fi wá sílé wa lọ́jọ́ yẹn ni pé Kọ́ládé fẹ́ gbé contract fún ẹ. And wàá rówó púpọ̀ bẹ́ẹ̀, ó ti sọ pé òun máa gbé fún ẹ. Èmi náà dẹ̀ tún fún ẹ lówó kun. And you'll be fine, wọ́n tún wà òkè padà.
O sure?
Ah, mo sure. Àmọ́ wàá wá ṣèlérí kan fún mi o. Nǹkan tó wà láàrin mi àti ẹ, wàá ṣàdéhùn fún mi pé ẹ̀dá Ọlọ́run kan kò ní gbọ́. Láti èní lọ, ò ní pè mí mọ́. Àfi tó bá yẹ pé ọkọ mi ní pé kò pè mí. Wàá máa rí mi bí àbúrò ẹ̀, ìyàwó ọ̀rẹ́ ẹ̀ and ọ̀rẹ́ ẹ̀. Ipe nípa ti fífẹ́ yẹn jọ. Just forget about it.
Oh, kí n ṣàdéhùn.
Bẹ́ẹ̀ni.
Àdéhùn ló easy láti ṣe jù. Èmi àwọn I promise to àbí máa ṣe. Àmọ́ kí mi tó rùn tó ṣàdéhùn. Wàá fún mi ní a whole day, just one day. Èmi àti àjọ máa wà indoor, àjọ ṣe oríṣiríṣi. Màá wá ṣàdéhùn.
Desmond.
Yes.
Níyàwó ọ̀rẹ́ ẹ̀. No, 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 no. I can't, no, I don't do such. I can't do it. Láíláí, no, no.
Kò sí wàhálà. Tí ó bá tẹ́ ẹ lọ́rùn tó bá lè ṣe, ẹ bóyá kí n pe Kọ́ládé ọ̀rẹ́ mi.
Ah!
Nǹkan tí ó mọ̀ kí n jẹ́ ó mọ̀.
Ah, má bàyé mi jẹ́ jọ̀ọ́. Jọ̀ọ́, jọ̀ọ́ torí Ọlọ́run. Wo, kí n tó rí Kọ́ládé dì mú báyìí. Mo ṣe wàhálà gan o. Gbogbo àwọn ọkùnrin tó ń rí mi tẹ́lẹ̀, wọ́n kàn ń gbé mi, eléyìí wọ́n á jẹ tiwọn, wọ́n á gbé mi jùlẹ̀ ni. Kí n tó rí eléyìí dì mú. Mo ṣe wàhálà tó pọ̀ jọ̀ọ́ torí Ọlọ́run jọ̀ọ́.
Mi ò lóò ṣe wàhálà o, ṣùgbọ́n èmi gan ṣe wàhálà lẹ́wọ̀n o. O gbọ́, mind you, nǹkan méjì mo fẹ́ lose yìí o. Kò easy. Mo ti lose owó, màá tún lose ọmọ tó fine. Ìgbà tó fine tó yìí ni mo fẹ́ náà. Ó wá fine tán, ó wá ní ọ̀rẹ́ mi kankan kan. Àbí bẹ́ẹ̀ kọ́? Anyway, ọwọ́ ara ẹni la fi ń tú ara ẹni ṣe. Bó bá ṣe fẹ́ yẹ kó rí, ọwọ́ ẹ ló wà.
Please, I can't do it. Don't go there. Nípa tówó yẹn, a máa fún ẹ lówó.
You can't do it.
But I can't do it. Can't do it.
Kò sí wàhálà. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Ó dàbọ̀.
Bí n bá ń wí, wọn ní mo tún dé. Bí n bá ń fọ̀, wọn ní ó bẹ̀rẹ̀. Ẹ ò ní yé gbọ́, bẹ́ẹ̀ mú ní yé wí. Pẹ̀sán bẹ́ẹ̀ lórí ìwà wa. Àṣegbé ò sí, àṣepamọ́ ló wà. Èéfín ni wà yóò wú jáde. Kò sí bá ṣe má ṣe bolo yóò rùn rẹ̀. Ẹ̀san mẹ́ lẹ́ẹ̀kan sí lòrò a bá ń ṣe. Ayé yìí kò lé, àwa la mú kó lé. Àánú ṣe mí, ohun òfò níṣe àsọ̀rọ̀ ẹ lọ́la. Ayé o ayé, abániláwọ̀ epo, àwọ̀ ẹ̀jẹ̀ wọn bá nílá. Inú rẹ̀ ni kò mọ̀, inú ènìyàn pé gbà. Owó ìwòrò, owó máa bọ̀ lọ́dọ̀ mi. Owó wa bá mi ṣe, owó wọlé mi, owó jọ̀wọ́ bá mi gbé, kí n rówó pè ránṣẹ́. Ìrìn àjò ẹ̀dá ńlé ayé Ọlọ́run ló yẹ o, Ọlọ́run.
Hello. Ẹ ta ló ń sọ̀rọ̀? Suzanne kẹ̀. Báwo ló ṣe nọ́mbà mi? Ẹ̀hẹ́n, mo ń gbọ́ ẹ o. Will you just keep quiet? Susan, ṣó ti ya wèrè ni? Ọmọ ọdún mélòó? For the past 7 years tó ti lọ. Wàá gbé fóun sí òun pè mí pé ọmọ tí ẹ wà lọ́wọ́ mi. You're a bastard. Ah, kí ni nǹkan tó fẹ́? What do you want? O fẹ́ rí èmi? Mo sọ di yẹn possible.
Okay, just farabalẹ̀, mo ti gbọ́ ẹ, màá rí ẹ. Màá rí ẹ later, kò ń ṣe ní. Ah. Hello? What? Susan, láti ọdún tó ti lọ tí mi ò ti rí ẹ, jọ torí Ọlọ́run, kí ló mú ẹ bẹ́ padà wá? Ó wá dé sí i, ó bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó, òun bẹ́ bí ìgalà. Ó dé, òun sọ pé òun fẹ́ rí mi, òun fẹ́ rí mi. Kí ni nǹkan tó fẹ́ rí mi fún?
Kí ni mi ò ní rí ẹ fún? What are you saying? No, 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 no. Kí ni nǹkan tó ń sọ tó ń dùn mọ́ ẹ lẹ́nu? Mi bá lọ fógún ọdún, kí n lọ fọ́gbọ̀n oṣù. My dear, èmi ni mo bímọ mi o. Èmi ni mo gbé oyún sínú tí mo fi bímọ fún ẹ.
I see.
Yes, àbí? Gbà tèmi àti ẹ tajọ ń cut, I mean, during our relationship, ṣé o gbọ́ ọmọ wá sínú relationship ẹ ni?
Mi mọ̀ bóyá àwọn náà gbóyún wà àbí o lè dá ẹ fún lóyún.
Ẹ sọ kí ló wá ń sọ?
Ọmọ freaking sọ nǹkan tó.
Nǹkan tí fẹ́ sọ fún ẹ ni pé mo fẹ́ rí ọmọ mi, tó bá possible gan kó gbé ọmọ yẹn fún mi, kó fẹ́ máa gbé lọ.
Ọmọ gbẹ̀nró gbé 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 gbẹ̀nró wá gbé tó ń sọ̀rọ̀ bí idiot. Jọ ṣo ní nǹkan míì tó important tó fẹ́ sọ? Tó bá ní nǹkan míì tó important tó fẹ́ sọ, I will take my leave.
Of course you can take your leave.
So the good day then.
Excuse me, but lẹ́yìn èní yìí, èmi kọ́ ló máa bá sọ̀rọ̀ mọ́.
Èmi náà ní interest àti bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Mi ní business pẹ̀lú ẹ.
Èmi gan ní business pẹ̀lú ẹ.
Èmi àti Anjola lájọ máa sọ̀rọ̀. Yes. She doesn't know me, but èmi mọ̀ dáadáa. Èmi àti ẹ lájọ máa dúró báyìí, lájọ máa jókòó, whatever, lájọ máa sọ̀rọ̀. Máa ṣàlàyé bí wọ́n gangan ṣe jẹ́ fún un, torí pé mo mọ̀ pé kò mọ̀ ẹ́, fèrèfèrè ẹ̀ ló ń rí.
Susan.
Yes.
Ó mọ Anjola.
Dáadáa.
Uh-uh. Desmond, kí lè tún pè mí fún? Huh?
Susan, kí ló fẹ́?
Now you're talking. I mean, níbo ló fi orúkọ sí tẹ́lẹ̀? Ugh. Anyways, mo ní ₦10 million.
10 what?
10 million, you heard me.
But Susan, níbo ló ti fẹ́ kí n rí yẹn?
Ó ní owó yẹn náà, mo dẹ̀ mọ̀ pé ó ní. Tí ò bá ní, mi ò ní sọ pé.
I don't have that.
You have that money. Torí pé right now, level mi, mo fẹ́ kó change. I mean, my baby father is a rich man. Mo fẹ́ káwọn èèyàn mọ̀ mí ládùúgbò tí mo wà. Mo fẹ́ ní shop. Mo fẹ́ máa ta nǹkan, mo fẹ́ máa ta aṣọ, kí n máa ta bag, kí n máa ta jewelry. Mo fẹ́ máa polówó lórí Instagram, mo fẹ́ máa dramatize gbogbo nǹkan tí mo ta. Káwọn èèyàn mọ̀ mí pé òkè ìyálájẹ kan tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ládùúgbò yìí.
But Susan, Susan, èyí tó bá fẹ́ ṣe gbogbo yẹn, báwo ni mo ṣe máa rí ₦10 million fún? How do you want me to get that? That is unfair. ₦10 million is a lot. Jẹ́ kí n fún ẹ 5 million. Please, I beg you in the name of God, mo fọlọ́run bá bẹ̀ ẹ́. Ọlọ́run ò ní ní ẹ lára, jẹ́ kí n fún ẹ 5 million.
5 million.
Please.
5 million.
5 million.
5 million.
Jọ.
Aṣọ, jewelry, bags, shop, decorations. Anyways, o lè kọ́kọ́ yẹn fún mi ná. Tí máa ti arrange gbogbo nǹkan tí mo fẹ́ arrange, gbogbo nǹkan tó bá kù, mo mean balance tó máa ní láti fún mi, tí ó bá tọ́ mi, máa jẹ́ kó mọ̀.
Susan, má jẹ́ kó kú balance kankan. I beg you in the name of God. 5 million and let's just end it.
Raw fashion là ń sọ̀rọ̀ nípa yìí.
Please, please.
Kí ló tó ń ṣe báyìí? You have this money. Give it to me.
I don't have 10 million.
You do, and you know it.
I don't. Please.
Ọmọ mi ńkọ́? Mo fẹ́ rí ọmọ mi.
My send pictures here. Nǹkan tí mò ń sọ gangan nìyẹn. I mean, ó sì jẹ́ irú àsìkò yìí ni gẹ́yìn wá padà wá.
Sorry, ẹ̀mí ló kúkú ń bá sọ̀rọ̀.
Ah, irú ẹ̀mí kẹ́mi wo nìyẹn? Ẹ̀mí ó ṣe, ẹ̀mí ó fò ló ń bá sọ̀rọ̀ yẹn. Ó yẹ ká mú ẹgbá, ká lé ẹ̀mí yẹn, ká lé jáde sí gbòòrò ni.
Do you get?
Ah!
I mean, ẹ wá o, ó ń déwájú, ó ń dẹjọ́ o, ó ń dẹ̀yìn, ó ń dasọ. Ṣé ẹ fi pé kí n sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún Àǹjọ́lá?
Ẹ́ wá dánwò, ah, wá sọmọ, wá sọ kí ni fún Àǹjọ́lá? Dúró, ṣé o mọ̀ pé obìnrin máa ń gba kámú fún ọkùnrin tó bá ti bímọ rí ni? Yes.
Wàá sọ pé o fẹ́ lọ sọ fún sìn. Meanwhile, feeling wọn ni pé once tí ọkùnrin bá ti bímọ rí, anytime níyàwó tó ti kọ́kọ́ fẹ́ yẹn ló lè padà wá kó ní ẹ ní pé òun reigning champion. Tó bá lọ wá sọ yẹn fún Àjọlá ńsìn, kí ló fẹ́ kó máa feel?
Bàbá aláwọ̀ tọrọ ló sọ yẹn. Torí ọ̀rọ̀ tó lè dá lérú ni.
Yes.
Ìwọ ni mo máa implore kó mọ bó ṣe máa yanjú ẹ̀ kó má hàn sáǹjọ́lá. That's just the thing.
Nǹkan tí mo ń bẹ̀rẹ̀, kí ni nǹkan tí màá wá ṣe? Kí ni nǹkan tí mo ṣe pé nǹkan sọ nìyẹn? Kí ni nǹkan tí màá wá ṣe? Mi ì fẹ́ kọ́ ọmọ olórí burúkú ìwà da ẹ̀pẹ̀ sí gàrí mi náà.
Ah, adánisílọ́run gbá lọmọ yìí. Okay, fine. This is what you do. Tó bá ti pè ẹ́, ò ní gbé. No, wàá tiẹ̀ gbé. Wàá gbé kọ́ yẹn, wàá sọ fún, wàá kí fún játijàti, wàá kí fún pieces. Ó sọ fún pé kó má pè mọ́. Tó bá ti gbé lọ́wọ́ ojú ẹ̀ once, òun gan á sharp up, á mọ̀ nǹkan tó máa ṣe.
Well, èmi ò ní advice kò ṣe bẹ́ẹ̀ yẹn o. Torí pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi ń pàmùkúrú pẹ̀lẹ́. Then adẹ́tẹ̀ tó dẹ̀ ń wò yẹn kò lè fún wàrà o, ṣùgbọ́n ó lè dá wàrà nù. Wo Kọ́ládé, next time tó bá tún ti pè ẹ́, gbé fóònù ẹ̀, fi ọgbọ́n kò fi fà mọ́ra. Anything tó bá béèrè lọ́wọ́ ẹ̀, kó ṣe fún. But kò jẹ́ kó mọ̀ pé tó bá ṣe anything tó affect ẹ̀, ó máa kọ́ ọmọ ẹ̀ náà.
Ah, mo máa ní problem pẹ̀lú ọ̀bọ ẹ̀. Yes. Kí ni gbogbo kọ̀tọ̀kọ̀tọ̀ tó máa ń sọ yìí náà? Ìka ò mara, ìka ò kọ̀, kọ́mọ alára má kù. Yes. So kí ló kàn án pẹ̀lú gbogbo ọmọ ọmọ akọ́mọ kan kò ní kọ́mọ kan kọ̀tọ̀kọ̀tọ̀ tó máa ń sọ kiri?
Ṣẹ́rí, ẹ ṣáà jẹ́ ká fi sùúrù ṣe kí èyí tá à ń rò kó má lọ bọ̀ èyí tá à ń rò jẹ́ o. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ yóò gbọ́dọ̀ wọ̀n sáńjọlá?
Ẹn tí mo ń sọ nìyẹn, kó má lọ dọ̀nà mi rú.
Àkókò níwọ̀ náà bá wí.
But frankly, kílẹ̀ náà kílẹ̀ expect? Ẹ èèyàn tó ti jìyà ọdún 6, tó lọ́n wá ràn lọ́wọ́, tó wá jẹ́ ìgbádùn ọ̀sẹ̀ 2, ṣé wàá gbàdúrà kó ń padà sínú ìyà yẹn ni? Ó náà fi ro rẹ̀ wò náà. Ah ah, tó bá jẹ́ wọn ńkọ́?
Ọlọ́run má kúkú jẹ́ àjíyá.
Bá mi. Òun ló ń pè yìí o. Ah, èmi ò ní gbé o, ó máa lóun fẹ́ rí mi ni.
Gbé.
Ìyẹn ni mi ò fẹ́ o. Ọ̀rọ̀ lásọ kalẹ̀ yìí. Tó bá jẹ́ o fẹ́ gbéná wojú ẹ̀ ní, fine. Tó bá jẹ́ o fẹ́ bá sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ṣáà gbé kó bá sọ̀rọ̀. Orí gbogbo ilé tẹ́ ń bá ká òye mi jáde.
Hello?
Baby, ìgbà tí a wà ní ọ́fíìsì lẹ́ẹ̀kan yẹn, mo rí debit ₦5 million ìgbà tí mo go through statement of account wa. Mo dẹ̀ rí pé ìwọ ló initiate transaction yẹn. So kò dẹ̀ wà written down, mo ní kí n béèrè lọ́wọ́ ẹ̀ pé.
₦5 million.
Yes. Yeah, mo rí pé o transfer ẹ̀ fún one Susan Ibiyemi. Yeah.
Oh, yeah. Mo rántí, it's not a big deal. I did it. I just.
Ah, baby, ọ̀rọ̀ tó wà important mo bẹ́ẹ̀ sọ náà. As in, kò wá written down. As in, kí ló fi ₦5 million ṣe? Ṣé business iléeṣẹ́ ẹ̀ ni àbí your own?
Babes, ní sùúrù.
Okay.
I mean, I met that lady when I was going to Abuja.
Okay.
Ìgbà tí mi àti ẹ̀ dẹ̀ sọ̀rọ̀, mo observe wípé business tó wà into is going to be fine tá a náà bá go into it.
Okay.
And that was why I made that transfer.
Your own personal business or our business?
Our business.
Kò dẹ̀ wà written down.
Ẹ bóyá torí pé àti ìbẹ̀rẹ̀ business for real. That is just consultation fee. It's a consultation fee because she's a consultant. Yeah.
Okay, consultation fee lẹ fi san ₦5 million.
Oh yes.
Ẹ dẹ̀ kọ sílẹ̀.
Baby, do you have any problem with that?
Ah, of course. ₦5 million ń ṣọmọdé owó náà. Kò ń ṣe ₦5,000 là ń san pa ẹ̀.
You keep saying 5 million, 5 million, 5 million. Kí ló ṣe?
Yeah, owó ni.
I'm the man here. Èmi lọkọ inú ilé yìí, èmi lọ lórí ilé iṣẹ́ yẹn, man. So tí n bá rí nǹkan tí mo fi ìpò máa pay ilé iṣẹ́ tí mo ṣe, you don't have to query me for that. Except you're saying that I'm not man enough.
Kọ́ládé.
Yeah?
₦5 million. Tí ì ṣe 5,000.
I think there's something wrong.
5 million.
Yes! Mo dẹ̀ ti take decision, you leave that and let it be. Ah.
Five.
Ah, ah. Kí ló ń ṣe ẹ náà?
Ọkùnrin! Ah! Ó lè ṣe tó lè tún lọ bójú fún mi. 5 million. Láì ṣe 5,000. Oh no, this is too early. Oh.
Èmi ni Kọ́ládé ń fọ̀bẹ ẹ̀yìn jẹ níṣu. Èmi dá ṣe wàhálà, mo kọ́là jọ. Mo fi ọlà náà mọ̀ ẹ́ tán. Ó wá ló ń fi owó tèmi kẹ́ ìyá ọmọ ẹ̀. Ha! Ẹ̀gbin leléyìí. Kò lórúkọ méjì. Má dẹ̀ jẹ́ kó mọ̀. Ládùrú wàhálà mi lórí ẹ̀, kò lè jẹ́ èèyàn. Nǹkan tó fẹ́ fi san fún mi leléyìí. Ṣé torí pé mi ò bímọ fún ẹ? Wọ́n ti sọ tẹ́lẹ̀ náà pé ẹni tó bá mú ara oko wálé kọ́ ló máa jèrè ẹ̀. Àmọ́ kàkà kí èmi má jèrè ẹ̀, ìwọ ló ní jèrè ara ẹ̀. Ìkòkò ò ní gbomi kó gbẹ̀yìn kó tún wá gba sóńsó inú ẹ̀. Inú ilé yìí kò ní gba èmi àti ẹ̀.
Suzanne.
Kí ni?
Èmi mo mú ẹ wá jẹun, ojú ẹ máa jẹ jù mí lọ báyìí, àbí bẹ́ẹ̀ kọ́?
Ah ah, bó ṣe wà yìí, Desmond, ọjọ́ òní ẹ. Ṣé kò ní fún wọn náà lówó tiẹ̀ ni?
Ẹ̀bọ́n bá máa fún mi ní tèmi, ìyẹn kó máa fún mi nínú ẹ̀. Ṣèbí tèmi náà bá gba tèmi máa fún ẹ. Tí ẹ̀ dúró, èlò gangan ló fún ẹ náà?
5 million.
5 million ló fún ẹ. Ẹ ó try náà, ó try. Èló wà ní tèmi mẹ́?
Ó dá, èló ni mo fẹ́?
Èló ni mo fẹ́ kẹ̀? Iye tó bá ti fún mi náà ni mi ní choice.
Oh, sure.
Yes.
250,000 ńkọ́?
Hmm?
250.
250,000 nínú 5 million. Ah, Susan Okala. Ah, tó wà ní sọ fún ẹ Okala o. 250,000 nínú 5 million.
Kí ni? Ah ah, ṣé bóyá máa gba títí ẹ, ṣó yẹ kí wọ́n tiẹ̀ sọ̀rọ̀? Ẹ́ ṣé àwọn nǹkan míì tí mo ṣe fún ẹ kò ju owó lọ ní owó ní?
Má gbé yẹn wá o. Nǹkan mi yẹn ọ̀tọ̀ nìyẹn o. Àjọ ń ṣe business yẹn ọ̀tọ̀. Tí bí àjọ wà fúnra wa nìyẹn, àjọ ń gbádùn ara wa nìyẹn.
Ẹ ti bí yẹn sìn tí máa ń rẹ̀ mí sí òun bóyá ń sáré tẹ̀lé mi tó máa bẹ̀bẹ̀ bí pé àfi kó kú síbẹ̀.
Tí bá ti wà lágúrò nìyẹn.
So nísìnyí nǹkan tó ń sọ ń sìn ni pé ṣé ká ṣe ká kọ̀ celebrate for a month.
Ẹ kò sí wàhálà.
Ìwọ. Oh, serious. Wo, ó mọ̀ pé màá bá ti tẹ̀ so kí ni.
Anyway, mo ti gbọ́, kò sí problem. Òun dàbá nǹkó.
Ah, kò lè jẹ́ ni o, ó máa tọ́la o.
Kò tún sí nílẹ̀ báyìí.
Ó máa fún ẹ lọ́la sẹ́, máa bẹ́ẹ̀ gbà lọ́la.
Ó tún dọ̀la.
A ní màá ṣé o trust me ni?
Hey, Suzanne, mo ti wọ one chance báyìí.
Wait, ṣé o trust me?
Suzanne kò tún lè jẹ́.
Wait, ṣé o trust me ni?
I trust you.
Eh, so I'll give you the money.
I trust you.
Yeah, give me a kiss.
Kiss. Má ti jẹ́ kiss. Bá ti gbowó yẹn tán.
Bó ṣe wà yìí, ó ti fi pẹ̀lú wá kiss mi sí, mi ò fẹ́ lówó ẹ̀ mọ́.
Mo mú ẹ.
Ah ah.
Ó ti mú òṣèré tí bá ti gba owó mi tán lọ́la. Ẹni tí a tún ṣe.
Láíláí, tó bá ti gbọ́ kò sí nǹkan kan mọ́.
Ẹ, mo ti gbọ́.
Gbọ́wọ́ ẹ̀, gbọ́wọ́ ẹ̀.
Mo ti gbọ́.
Ah ah, ó ká ẹ lára.
Mo ti ó ṣe.
Ẹ wá wò ó. Ṣé tí rí o díẹ̀ o díẹ̀?
Ó ti kú.
Ẹ̀gbọ́n mi.
Madam ńkọ́?
Ó wà nílé.
Ẹ jẹ́ ká wọlé. Let's go.
Ah! Yé, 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 mo gbé, mo gbé ooo. Ah! Desmond, kí ló ṣẹlẹ̀ yìí?
Kò yé mi náà, mírèkù lélẹ́yìí o. Ah, ṣé bí èèyàn ṣe kú náà nìyẹn ni?
Kọ́ládé, ah! Ah! Ṣé kò ṣe nǹkan tí mo rò ló ṣẹlẹ̀ yìí?
Tó ń ro báwo?
Ṣé kò ṣe nǹkan tí mo rò ló ṣẹlẹ̀ yìí?
Tó ń ro báwo? Kí ló ń ro? Ah, wá, má rorò kúrò. Ayé ò ní, ara yóò ní parọ́ mọ́ ẹ o.
Desmond.
Ah, dúró, mi ò mọ ọkọ pa ẹ o.
Desmond, what's going on?
Kí ni ikú Kọ́ládé? Kí ló fẹ́ dà fún mi? Ah, Ọlọ́run wọn ò ní parọ́ mọ́ ẹ o.
Ha!
Wọn ò ní parọ́ mọ́ ẹ o.
Ha! Ha! Báwo lọ̀rọ̀ yóò ṣe ní jájú wa lórí?
Susan, kí ló ń ṣe ẹ́? Jájú wa lórí bíi ti báwo? Dúró, ṣé wọ́n sọ nǹkan fún anybody ni?
Mi sọ̀rọ̀ fẹ́ ní kankan o, ṣùgbọ́n tó bá ṣe investigation, ṣé orúkọ wa ò ní come up? Ṣé orúkọ wa ò ní come up? Ṣé wọ́n ní padà dárúkọ wa?
Ṣé ọbẹ̀ nìkan sọ̀rọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ni?
Mi rárá.
Ẹ kí wá ló dé?
Ha!
Oh, oh, àbí o mọ pakú ẹ̀?
Èmi. Ah! Ẹni tí mo bímọ fún, kí ni kó ẹ fẹ́ dà fún mi?
O mọ pakú ẹ̀.
Èmi.
Ẹ tó bá ti mọ wọn kó lè kàn wá, kọ́ lọ́n fọ̀rùn kẹ́ ló kù.
Ah! No, no, Kọ́ládé, this is not my plan. No, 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 no. Ha! Ha! Ha!
Àǹtí, kò rọrùn fún mi láti pọkọ mi. Ẹni tí mo nífẹ̀ẹ́ dénúdénú, báwo ni màá ṣe pa?
Ṣùgbọ́n ìwádìí fi yé wa wípé ẹ̀yin àti wọn ní gbólóhùn asọ̀ lálẹ́ ọjọ́ yẹn kẹ́ tó sùn.
Kan ágì lórí ọ̀rọ̀ kan ni.
Ẹ argue lórí ọ̀rọ̀ kan. Ẹ jọ̀ọ́, ṣé lè ṣàlàyé ọ̀rọ̀ náà fún mi?
Ọ̀rọ̀ nípa owó ni, ó náwó company fún obìnrin. Owó yẹn dẹ̀ pọ̀ díẹ̀, so definitely mo mọ̀ pé ẹni tó ń fẹ́ ló kó fún. Kò ju bẹ́ẹ̀ yẹn lọ.
Oh. Madam, gbogbo wa nìṣòwò ọgbọ́n. Bẹ́ẹ̀ja bá sọ lódò, àmọ́ iye tó tó. Irú àwọn nǹkan yìí ló máa ń fàjà nínú marriage. Bí kọ́kùnrin káyàwó ẹ̀ pẹ̀lú obìnrin, kóbìnrin káyàwó ẹ̀ pẹ̀lú ọkùnrin, all those things. And tírú ẹ̀ bá ṣẹlẹ̀, ẹ má jẹ́ n parọ́ tán yín, obìnrin jọ ni wá, àmọ́ àrà tóbìnrin lè dà.
Ah, àǹtí mi ò lè ṣe irú ẹ.
Madam.
Ọlọ́gbọ́n obìnrin máa ń tolú ẹ ní. Àmùkọ obìnrin ló máa ń dálé ẹrú. Kò lè tó yẹ pé kí n pọkọ mi.
Okay. Ṣùgbọ́n àwọn tọ́rọ̀ ìṣojú wọn, wọ́n sọ fún wa pé lérí kíkan kíkan mọ́kọ yín pé ẹ máa ṣe gbá, ẹ máa ṣàwo.
Ah, ẹ wò ó, bínú ṣe bí mi ní ọ̀rọ̀ ẹnu lásán ni mi mí ni.
Bọ́ ẹ jọ sùn nínú ilé nìyà. Báwo ni irú nǹkan báyìí ṣe máa ń ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ ní gbọ́? Why?
Àǹtí, ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni, but èmi nìkan kọ́ mo wà nílé, àwọn tó kù náà jí.
Kán gbé ọmọ ewúrẹ́ lásán, ewúrẹ́ ni o, àbádìyẹ nínú ilé, a máa gbá bọ̀sibọ̀sí pé kán pa odindi èèyàn.
Ah, mi ò mọ̀. Àǹtí, ẹ wò ó, nǹkan tí mo mọ̀ ni mo ti ṣàlàyé fún yín yẹn, mi ò lè pa. Mo nífẹ̀ẹ́ dénúdénú.
Madam, inú mi á dùn tẹ́ bá lè ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí. Èmi náà dẹ̀ ṣèlérí fún yín pé màá ràn yín lọ́wọ́ ní gbogbo ọ̀nà.
Ẹ wò ó, mi ò mọ̀ ẹni tí nǹkan tí mo mọ̀ ni mo ti sọ yẹn. Mi ò mọ̀.
Mrs. Anjola Adédùnní, kí lẹ mọ̀ nípa ikú ọkọ yín?
Mo ti ṣàlàyé fún yín, mi ò mọ̀ ẹni tí ọkọ mi ní, ọkọ mi tí mo fẹ́. Mi ò mọ̀ ẹni tí mi ò lè pa.
This is for you.
No, I don't want.
Báwo wà ní báyìí? Kí ni nǹkan tí wọ́n gbọ́?
Ah, nǹkan tá à ń gbọ́ náà là ń gbọ́. Àti gbọ́ nǹkan pé nǹkan mi ti ṣẹlẹ̀. A kàn gbọ́ pé Anjola ṣì wà ní police custody náà.
Girl. So, Anjola ṣì wà pẹ̀lú àwọn people yẹn.
Bẹ́ẹ̀ni.
But ṣé ó possible pé òun ló pa Kọ́ládé ni?
Ah, ìwádìí ló máa jẹ́ ká mọ̀. Àmọ́ kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Obìnrin bímọ fún ni ò ní ó má pa ni. Obìnrin ò bímọ fún ni gan ò ní ó má pa ni. So táwọn ọlọ́pàá bá parí investigation wọn á mọ̀.
Nǹkan tó ti ń ṣe mí sìn ni bí mo ṣe máa gbé ọmọ mi kúrò nínú ilé yẹn. Àbí ṣé kọ́ ọmọ mi wá dọmọ ọlọ́mọ ni?
Suzanne, o máa ṣe sùúrù ni o. O máa ṣe sùúrù gidi gan. Kó má lọ mú fúnra dání o. Ṣòrí Ọlọ́run á jẹ́ kó fi Anjola lẹ̀. Tó bá ti fi Anjola lẹ̀, èmi á bẹ́ẹ̀ bá sọ̀rọ̀. A gbọ́ ọmọ ẹ̀ fún ẹ. Òun náà ṣàlè lóun fẹ́ fọmọ ọlọ́mọ ṣọmọ.
Èmi náà mọ̀ pé wàá lè bá sọ̀rọ̀.
Ṣe sùúrù o.
Wàá lè bá sọ̀rọ̀. At least ìwọ náà ló máa padà gain everything sìn.
Ah, lọ́nà wo?
Ọ̀ dẹ̀ ń béèrè pé lọ́nà wo? Táńjọ́lá bá jáde níbi tó ti ń question ẹ̀ sìn, ṣé ìwà tí ẹ̀ tún lè padà ni? Kí ni tèmi fẹ́ já sí?
Èmi ò ro lọ́bẹ̀ o. Ah, wọ́n tún brain tiẹ̀ yìí tún sharp o.
Brain mi sharp ló máa sọ.
Ẹ ǹjẹ́ ẹ mọ ọmọbìnrin tí ẹ sọ pé ọkọ yín náwó fún yín?
Ìyá ọmọ ẹ̀ ni òun ló bímọ fún.
Ǹjẹ́ ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀yin pẹ̀lú wọn ti ní àǹfààní láti fojú kojú rí?
Ah, ríra rí because ó sọ pé jìnnà ló ń gbé. Àwọn méjèèjì ò kí ń ríra wọn, so èmi náà ò tí ì rí rí.
Now, ẹni ń jọ ni èèyàn ń jọyàn, orúkọ náà máa ń jọra wọn. Kí ni àrídájú tí ẹ̀yin ní tẹ́ fi lè sọ wípé ẹni tó bímọ fún ọkọ yín ní ọmọbìnrin tí wọ́n náwó fún yín?
Ẹ wò ó, ó kúrò pé èèyàn ń jọyàn. Òun gangan ni, òun gangan ló kówó yẹn fún.
Ká gbà àbí ká má gbà pẹ̀lú yín. Kí ni àrídájú tẹ́ rí gangan gangan tó sọ fún yín pé ọmọbìnrin yẹn?
Madam, tí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan, tẹ́ bá ṣetán láti ràn wá lọ́wọ́, àwa náà máa ràn yín lọ́wọ́. Ọkọ yín ò ń ṣèyàn tó kàn lè kú bẹ́ẹ̀ yẹn tá dẹ̀ ní ṣèwádìí.
Láì kí ṣe adìyẹ.
Adìyẹ gan gbọ́dọ̀ kókó àkúṣòfò bẹ́ẹ̀ yẹn.
Arábìnrin Àjọlá, báwo lẹ ṣe mọ̀ wípé ọkọ yín àti ọmọbìnrin yẹn jọ ń jáde?
Ọ̀rẹ́ ẹ̀ ló sọ fún mi.
Ṣé dáadáa ló wà?
Yeah, dáadáa ni.
Mo pagó ẹ lánàá, o ò gbé fóònù mi, ṣé kò sí?
Yeah, ọkọ mi wà lẹ́gbẹ̀ẹ́ mi ńgbà yẹn ni.
O ọkọ ẹ wà lẹ́gbẹ̀ẹ́, ọkọ ẹ náà wà dáǹsì.
Ah, ó ti jáde.
Ó jáde. Má bínú, fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ o. Ìjẹ́ mọ ọmọbìnrin kan tó ń pè ní Suzanne?
Susan? Eh, àwọn Susan tí mo mọ̀ pọ̀, but I don't know the one you are talking about actually.
Suzanne tèmi ń sọ yìí, ọ̀rẹ́ ọkọ ẹ ni.
Ọ̀rẹ́ ọkọ mi Susan, obìnrin.
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ tímọ́tímọ́ ọkọ ẹ ni.
Ó dáa, kí ló fẹ́ sọ?
Mo kàn fẹ́ pè ẹ́ sákìyèsí kan ni. Mo fẹ́ kó o fura. Wàá rí pé lẹ́jọ́ mẹ́ta yìí ọkọ ẹ ná àwọn owó kan tó jẹ́ owó tó pọ̀, and I'm sure pé ní owó company ló ti ń ná. Ọmọbìnrin yẹn ló ná fún un. Tó bá dẹ̀ continue láti máa ná fún bẹ́ẹ̀ lọ, àfàìmọ̀ kí company yín kó má parun o.
Ìyẹn Kọ́ládé náà.
Bẹ́ẹ̀ ni. O lè ṣèwádìí lórí ọ̀rọ̀ mi ò fún àrídájú. Àmọ́ tó bá ti wá ṣèwádìí tán, má fi bàjá o. Mo kàn fẹ́ kó rí àrídájú ni o. Kó dẹ̀ máa fura.
Ah, alright, ó ṣé, thank you. Ó dàbọ̀. Kọ́ládé, Susan.
Ta ni ọ̀rẹ́ wọn tó sọ fún yín?
Desmond, àwọn Yorùbá wọ́n ní a kì í ṣe ọ̀rẹ́ èrò káyọ̀. Èmi lérò wípé àsìkò ti tó fún mi láti padà sílùú wa.
Kí ló dé?
Kí ló débi tí báwo? Kí ni lábàárí pé mo ṣì jókòó síbí báyìí? Ẹni tí mo torí ẹ̀ gangan wá síbí, ó ti kú. Ẹ so kí ló tún kù? Kí máa lọ ní?
Wà pẹ̀lú mi, èmi ń kọ́ wà pẹ̀lú mi náà.
Ṣé gẹ́gẹ́ bí ọkọ àbálẹ̀?
Méjèèjì náà ni màá take care náà.
Ó Desmond, wo jẹ́ serious jàre. Tí ìyàwó ẹ̀ bá padà dé láti ibi tó lọ, jọ kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí mi?
Ṣé o lè ṣe second wife mi?
Ó Desmond, díẹ̀ máa lọ síbi tí mo ti wá jàre, jẹ́ ń padà.
Ó máa miss mi tó bá lọ, mi lè wá síbẹ̀, ibẹ̀ yẹn jìnnà o.
Tí ẹ jẹ́ miss ẹ̀ náà, tí má dẹ̀ miss ẹ̀ máa pè láti ibi tí mo lọ. Ah, ṣé ò ń retí ẹnì kankan náà?
Àwọn service ló máa jẹ́ online. Ọ̀rẹ́ mi, ó dàn jọ. Ah. Láti bọ̀. Kí ló ṣẹlẹ̀ láti bọ̀?
I want to believe you're Mr. Desmond Balogun.
Yes.
Yeah, good. Orúkọ mi ni Babájídé Olúfẹ́mi láti Area A Police Station. Ẹ jọ̀ọ́, a fẹ́ rí yín lágọ̀ọ́ wa.
Fẹ́ rí èmi? Kí ló ṣẹlẹ̀?
Tó bá notice, àwa pẹ̀lẹ́pẹ̀lẹ́, àwa togun-togun. Ó túmọ̀ sí pé nǹkan tá a fẹ́ rí yín fún kò kí n ṣe nǹkan tó pọ̀. Ẹ débẹ̀, dáhùn àwọn ìbéèrè kan. Yeah? No, in few minutes ẹ ti padà sílé.
Kí ló ṣẹlẹ̀? Ẹjọ́ yín pọ̀. Kí ló ṣẹlẹ̀?
Let's go, tá bá débẹ̀ wá gbọ́.
Kò sí wàhálà.
Okay.
Ẹ jọ̀ọ́, báwo ni àwọn ṣe jẹ́ sí yín?
Ọ̀rẹ́ mi, ọkọ mi.
Ìyàwó mi. Ọ̀rẹ́ mi. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé gbogbo bó ṣe ń kọ́ wa lẹ́nu yẹn, ọ̀rẹ́ làwa méjèèjì. A dẹ̀ tó ń fẹ́ra wa, ẹ mọ̀ pé ọ̀rẹ́ náà ló máa ń di nǹkan. A dẹ̀ ti wá ní lọ́kàn pé a máa fẹ́ra wa sílé gangan, òun ló máa di ìyàwó mi last. But ọ̀rẹ́ mi ṣì ni. Èmi náà ni máa dé ọkọ ẹ̀ last, but ọ̀rẹ́ ẹ̀ sì lèmi náà. Ṣùgbọ́n tó fa ọ̀rẹ́ mi, ọkọ mi, nǹkan kan yẹn nìyẹn.
Okay. Ìyàwó ọ̀rẹ́ and no, mo believe pé at any point wọ́n máa need assistant yín. Madam, ẹ tẹ̀lé wọn.
Ah, I'm sorry, sir. Initially ìgbà tẹ́ wọlé, Desmond gangan lẹ sọ pé béèrè. So kí lẹ́yìn tèmi?
Excuse me, madam. Join me.
Ẹ wò, èmi lọ sí.
Madam, I don't like to lose my temper.
I'm traveling.
This way.
Ah, hey, Desmond.
Kí ló ṣe ẹ̀ ṣáájálè ni?
Ah, mi ò ó yà mí lẹ́.
Ọkọ ẹ balẹ̀ ṣáájálè ni.
Ẹ ṣe bí wọ́n lọ sọ pé wọ́n fẹ́ arrest tẹ́lẹ̀, kí ni tèmi báyìí?
Madam Susan, ìwádìí fi yé wa wípé Àbújá lẹ́yìn àti olóògbé ń gbé kẹ́ tó túká.
Bẹ́ẹ̀ni,
Ok. Ìgbà tẹ́ túká, ibo lẹ lọ?
mo padà sílùú wa ni.
Ìlú yín. Ibo ni ìlú yín?
Ọmọ Oǹdó ni mí.
Ok.
Ǹjẹ́ ẹ ti fìgbà kankan wá olóògbé wá sílùú Ìbàdàn rí?
Rárá o.
Báwo lẹ ṣe wá mọ̀ pé ìlú Ìbàdàn ni olóògbé ń gbé tẹ́ fi wá wọn wá?
Ṣàdédé ni Susan pè mí lórí aago. Ó yà mí lẹ́nu bó ṣe rí nọ́mbà mi. Ó ní òun fẹ́ rí mi. Ó ní ọ̀rọ̀ náà ní í ṣe pẹ̀lú òun àti Bọ́lájì. Mo sọ fún pé mo wà ń Ìbàdàn.
Lẹ́yìn náà ńkọ́?
Ó wá bá mi ní. Mo dẹ̀ jẹ́ kó òun àti Kọ́ládé káwọn méjì kan ríra wọn.
Kí ni nǹkan tí Susan wá rí yín fún gangan?
Nǹkan tó wá rí mi fún ni pé ó ní kí n parí ìjà láàárín òun àti Kọ́ládé.
Oh, ìjà ló fẹ́ parí.
Bẹ́ẹ̀ni.
As at that time, ǹjẹ́ ẹ̀yin mọ̀ wípé ọ̀rẹ́ yín ti fẹ́yàwó mi?
Mo mọ̀.
Oh, shit. Okay. Kí ni nǹkan tẹ́ mọ̀ nípa owó tí Susan béèrè lọ́wọ́ olóògbé?
Owó? Mi ò mọ nǹkan pa ẹ̀ torí Kọ́ládé ò sọ nǹkan fún mi. Susan fúnra rẹ̀ ló dẹ̀ sọ nǹkan fún mi pa owó.
Okay. Kí ni Susan ṣe lọ́dọ̀ yín lọ́jọ́ tí a wá arrest yín?
Desmond ni ó jẹ́ kó yé mi wípé owó ti wà lọ́wọ́ Kọ́ládé gan báyìí. Pé kí n bá fa wàhálà, kí n gbowó lọ́wọ́ ẹ̀. Owó tí má gbà, èmi àti wọn á jọ pín.
Èló lówó tẹ̀ ń béèrè fún?
₦10 million.
₦10 million. Ẹ dẹ̀ rò pé ó ní owó yẹn lọ́wọ́?
Ah, mi ò mọ̀ o. Iye tí Desmond ní kí n béèrè ni mo béèrè yẹn.
Kí ló dé tẹ́ gbọ́mọ sílẹ̀ tẹ́ sá lọ́dọ̀ olóògbé?
Èmi sá? Èmi ò sá o. Fúnra rẹ̀ ló lé mi jáde.
Fúnra rẹ̀ ló lé ẹ. Ok, ẹni tó ti kú ló dùn parọ́ mọ́. Ṣùgbọ́n ìwádìí àwa fi yá wa o wípé gbà tí ò sówó lọ́wọ́ ẹ̀ mọ́ ló sá lọ.
Mi ò mọ bí tẹ́ ti rí ìwádìí yín, àmọ́ bọ́rọ̀ ṣe rí kọ́ nìyẹn.
Kí ni ẹ lè sọ nípa ìyàwó ọ̀rẹ́ yín?
Ṣé Susan?
So Susan lẹ́yìn consider as ìyàwó. Anyway, arábìnrin Anjola.
Anjola, èèyàn tó dání, ọmọ tó ní ìtẹríba, tó mọṣẹ́ ṣe, kò ń ṣọmọ burúkú láti ìgbà títí mọ̀. Ó tẹpá mọ́ṣẹ́, ó dẹ̀ níwà ìrẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yóò jẹ́ wípé ẹni tẹ́tí mọ̀ ti pẹ́.
Bẹ́ẹ̀ni.
Ok, tó bá rí bẹ́ẹ̀, ǹjẹ́ àjọṣepọ̀ kankan ti wà láàárín yín rí yàtọ̀ sí pé ẹ kàn mọ́ra?
Sí ọ̀kan láàárín wa náà ju pé mo kàn mọ́ lọ́nà.
Desmond.
Yes.
Má parọ́ o.
Àwọ̀, mo kàn mọ́ náà ni, kò sí ọ̀kan láàárín wa.
Ta ni ìyàwó náà?
Anjola.
Anjola, ìyàwó olóògbé?
Bẹ́ẹ̀ ni, ó lóun àti ẹ̀ ti fẹ́ra rí.
Ok, interesting. Ṣé olóògbé dẹ̀ mọ̀ tẹ́lẹ̀?
Mi ò rò bẹ́ẹ̀.
Kí ni èròǹgbà ẹ̀yin méjì pẹ̀lú gbogbo pálapàla tẹ̀ ń dánwò yìí?
Desmond ló ní tí Anjola bá mọ̀ pé mi àti Kọ́ládé ń ríra, pé inú ò lè dùn, pé ìyẹn nìkan tó láti dálé wọn rú.
Báwo lẹ ṣe wá rò pé yẹn lè ṣẹ̀ṣẹ̀?
Ó ní kí n gbìyànjú àti lóyún fún un, pé kò sóbìnrin tó máa gbọ́ pé ẹlòmíì lóyún fọkọ òun tí ò ní faraya. Nídìí yẹn, ilé wọn á dàrú, òun náà lè rí ìyàwó ìfẹ́ padà.
Ṣẹ́yìn àtolóògbé ń súnmọ́ra yín ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀mélòó?
Ah ah.
Ẹ̀mélòó? Ọ̀.
Ah. Ga o. Ẹ̀ẹ̀kan náà ni.
Ṣẹ́yìn lẹ ń pè wọ́n ni àbáwọn ló ń sọ pé ó yá?
Actually, mo initiate meeting wa.
Oh, okay. Ṣẹlẹ̀ tí wàá lóyún báyìí o.
Ẹ tí lóyún. Ẹni tá a kọ́ níkà tó ń ṣèkà. Ọjọ́ òun náà ní nǹkan tó fẹ́ ṣe inú ẹ̀ nìyẹn. Kò sí wàhálà.
Àmọ́ ká má parọ́ o, gbogbo alẹ́ ní ìfurasí. Tí mo bá sọ pé o ò mọ̀ nípa ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀, irọ́ ni mo pa o. Àṣà ò gbúdọ̀ gbọ́ máa àgùntàn kí gbogbo ilé má tají. Ká ti máa sọ odidi ọmọ ènìyàn títí tẹ́ fi pa ẹnikẹ́ni ò lè jí.
Ṣé rí báwa náà ṣe rí nìyẹn? Bá ṣe rí gbogbo ẹ̀ bóyá lọ nìyẹn.
Ṣó mọ̀ pé tí máa sọ fún ẹ wípé o mọ̀ nípa ikú ẹ̀gbọ́n ẹ̀, ṣó mọ̀ pé mi ò sì wí?
Kí ni mo fẹ́ pa ẹ̀gbọ́n mi fún? Ẹ̀gbọ́n mi kan ṣoṣo, ọmọ ìyá mi, ọmọ bàbá mi. Ni màá wá ronú pé mo fẹ́ pa wọ́n. Kò possible.
A gbọ́ pé o wà nínú ilé tí àwọn kan fi wọlé tó fi pa, ó ò dẹ̀ jí.
Ó dáa, ó dáa, ẹni sọ̀rọ̀, relax. Tá gan wá ní ẹni tẹ́ rò pé afurasí kan tó lè ṣe nǹkan báyìí?
Nǹkan tí mo rántí ni pé ọjọ́ kan èmi àti ẹ̀gbọ́n mi lọ supermarket.
Mi ò, ẹ má bí mi ò mójú yìí o.
Ìwọ ò lè mọ àwa mọ̀ wọ̀. Wọ́n bí sórí máa dúpẹ́. Kálọ́ nínú pàdé ẹ ni má ṣe kà fún ẹ. Ọlọ́run ò rántí èmi.
Mi ò rántí.
Ìwọ ò lè rántí, jẹ́ ìran ẹ létí. Àjọ̀dún contract èmi àti ẹ. Ìwọ lọ ṣàgùn sẹ́mi.
Ó
Ògùn yàrá lọ sí iṣẹ́ gba contract mi lọ́wọ́.
àní ẹni sùúrù, ẹni sùúrù. You see, lóòótọ́ èmi ni Ọlọ́run ní kí contract yẹn bọ́ sí lọ́wọ́, and sincerely mo ti wá contact yín o pé kémi àti yín ga wo nǹkan tí mo lè ṣe, mo lè compensate.
Ọ̀gá gbẹ́dú sáwùn kọ́ kí ni wọ́n bí ẹ̀rẹ́ wọ́n ṣe big man, wọ́n ṣe nígbà nígboro. Wọ́n bí jẹ́ ń ja ẹ̀tán sórí tó bá sùn kó má díjú. Tẹ́kùn bá lé ẹ̀mí ni má bá ẹ̀ pọ̀ gan. Ọlọ́run ẹ kò possible, ìwọ sọ̀rọ̀ àwọn àrùn wàhálà, ìwọ ogun ti ṣẹlẹ̀. Ọlọ́run mo kàn ní kíkọ já ẹni. Ọlọ́run tó bá sùn kó má díjú, tẹ́kùn bá lé ẹ̀mí ni tó bá dẹ̀ sùn kó má díjú. Ẹ sórí iṣẹ́ ìyàwó ti ń ṣe ti pẹ́ láyé ológun kan tó pé gbogbo ẹ̀ lé gan, àwọn gba contract mọ́ wọn lọ́wọ́ tó pé kò sí kankan tó fẹ́ ṣẹlẹ̀. Ìwọ wá sọ̀rọ̀ àwọn àrùn. Èmi tó yẹ pé mi ṣe big man nígboro, wá sọ mi di nígà ni wọ́n ṣe bí yahoo káàkiri. Má jẹ́ kó mọ̀ Ọlọ́run láàárín èmi àti ẹ ti set.
Bí n bá ń wí, wọn ní mo tún dé. Bí n bá ń fọ̀, wọn ní ó bẹ̀rẹ̀. Ẹ ò ní yé gbọ́, bẹ́ẹ̀ mú ní yé wí. Pẹ̀sán bẹ́ẹ̀ lórí wàá wa. Àṣegbé ò sí,
Ọkọ̀ wọlé sínú mọ́tò, wọ́n ní ẹni yẹn lérí sáwọn nípa contract.
Táwa lẹ́nu yẹn?
Mi ò mọ̀.
Ọjọ́ tó ṣẹlẹ̀ gangan àti supermarket tó ṣẹlẹ̀, ǹjẹ́ ẹ lè rántí?
Bẹ́ẹ̀ ni.
Ó dá mi lójú pé ní supermarket yẹn, at least wọ́n á ní CCTV.
Yes.
Dájúdájú àwòrán gbogbo àwọn tó wọlé ń jọ yẹn, ó yẹ kán lè ní sílẹ̀, àbí kí lẹ rò?
àṣegbé ò sí, àṣepamọ́ ló wà.
Madam, àṣírí kan ṣì wà nínú ọ̀rọ̀ ètò ẹ̀kẹ́ sọ fún wa. Ṣé ẹ rò pé tẹ́ bá sọ fún wọn láǹfààní tó máa ṣe fún wa ṣá?
Ọlọ́pàá, kò sí àṣírí kankan.
Ẹ ronú sí dáadáa.
Ọlọ́pàá, ẹ má gbàgbé pé ọkọ mi lẹni tó kú yìí o. Mi ò láṣìírí kankan lọ́wọ́. Ká ní mo ní lọ́wọ́, máa sọ fún yín. Inú èmi gan máa dùn láti mẹni tó pọkọ mi.
Ó dáa, kí ni àjọṣepọ̀ tó wà láàárín yín àti Desmond?
Desmond.
Yeah,
Desmond wo?
ọ̀rẹ́ ọkọ yín.
Ah, ọlọ́pàá, yín ò kí ń sọ̀rọ̀ bí. Kò ní kankan ṣe pẹ̀lú case eléyìí.
Madam, ẹ má sọ fún wa pé kò kí ń sọ̀rọ̀ bí àwa ṣeré ń bí. Ẹ sọ fún wa tí ò bá ní nǹkan tó ṣe ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà lẹ̀ ká hẹ́ǹdẹ̀ síbẹ̀ ká wá nǹkan míì ṣe. Ẹ sọ fún wa náà.
Kó tí ẹ gbọ́dọ̀ má ní nǹkan mi ṣe. Wọ́n ṣáà ti sọ tẹ́lẹ̀ pé afẹ́niláyà fojú rẹ̀ wo ni.
Lóòótọ́ ni èmi àti Desmond mọra rí nígbà yẹn, business partner ni wá. Drug baron ni, òun máa ń gbé ọjà wọlé, èmi máa ń bá tà. Bọ́ láti ìgbà tó ti lọ sí jail, èmi ò ṣe iṣẹ́ yẹn mọ́, kò sí nǹkan tí mo ní ṣe pẹ̀lú yẹn mọ́. So, a dẹ̀ ti fẹ́ra rí nígbà yẹn torí pa jọ ń ṣe business. Wọ́n láti ìgbà yẹn a fẹ́ra mọ́, so kò sí nǹkan kan láàárín wa mọ́.
Kí ni nǹkan tí Desmond wà bá yín sọ nígbà tẹ́ pàdé?
Ǹjẹ́ ẹ ṣe gbogbo àlàyé fún ọkọ yín?
Èmi ò sọ fún ọkọ mi, ẹ mọ ọ̀rọ̀ àwọn ọkùnrin. Tí n bá sọ fún sìn báyìí, kò ní trust mi mọ́. Ó dẹ̀ lè jẹ́ pé èèyàn ló máa da relationship wa rú. Torí ẹ̀ lèmi ò ṣe sọ fún, kò ṣe pé bóyá mo mean any harm.
Kí ni Desmond sọ fún yín nígbà tẹ́ ríra?
Yeah, hello? Yeah. Okay. Okay, thank you. Wọ́n ti mú Johnson.
Oh, good.
Ìfínníwá yóò wú jáde.
Ká ṣàgbà wípé torí contract lè ṣe pa.
Ọ̀gá, èmi kọ́ ni mo pa.
Àmọ́ àwòrán ta rí nínú CCTV fi hàn wá pé òun bínú gan.
Lóòótọ́ ni mò ń bínú, arájé ló ta mí.
Tó ń lérí kíkankíkan, wàá ṣe gbá, wàá ṣàwọ̀, arájé ló ta ẹ́ tó fi pa ẹ̀.
Ọlọ́pàá, ẹ má yẹ ká fi kún ọ̀rọ̀ yìí. Ìyẹn wá sọ pé kí n pa. Mi ò mọ̀ pa ọkọ arákùnrin tẹ́ ń sọ yìí.
Arákùnrin wo ni?
Ẹni tẹ́ sọ pé ó kú náà ni.
Kí ni orúkọ ẹ̀?
Ọ̀gá ọlọ́pàá, èmi ò lè rántí orúkọ ẹ̀.
Ìwákùwà làwọn nǹkan tó sọnù. Ìdí nìyí tí a fi ṣe ìwádìí dé ilé ìfowópamọ́ tí ẹ̀ ń fowó sí. A fẹ́ mọ owó tó wọlé àti èyí tó jáde. Kí ni ẹ rà àti kí ni wọ́n tà fún yín? Nínú ìwádìí wa la ti rí wípé ẹ sanwó fún arákùnrin kan láìpẹ́ yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ṣọlá Kúkọ̀yí, tí gbogbo ayé mọ̀ sí Aisho. Ẹ jọ, kí ni àjọṣepọ̀ tó wà láàrin àtàrákùnrin?
Ọ̀gá ọlọ́pàá, ẹ lóòótọ́ ni, èmi kàn ṣe ẹ̀pù fún ni sá.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Ẹ kò jù bẹ́ẹ̀ lọ, ìrànlọ́wọ́ ni mo ṣe fún un.
Ògbólógbòó ọ̀daràn ní Ṣọlá Kúkọ̀yí, ìlú mọ̀nká ni. Ó yà wá lẹ́nu pé kí ni ó lè jẹ́ ìbáṣepọ̀ láàrin èèyàn pàtàkì àti irú ọmọkùnrin bẹ́ẹ̀ yẹn.
Ọ̀gá ọlọ́pàá, kò yẹ kí èèyàn jọ wá lójú. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ pé ìlú mọ̀ọ́ká làwa náà. Kò síbi tọ́wọ́jà ìrìn wa ò dé.
Ṣùgbọ́n ẹ̀gbẹ́ lágbègbè kan náà, báwo ló ṣe dọ́dọ̀ yín débi pé wá ń fún lówó?
Ẹ mo ti sọ, mo kàn ṣèrànlọ́wọ́ fún ni. Ẹ níwò pé torí pé jọmọ̀ ta kán bá ẹ̀bùn àsọdọ̀ wa ká má lè ṣe fún wọn.
Okay.
Ẹ jọ́ láti understand mi, ẹ jọ.
Ẹ máa mú bọ̀, ẹ máa mú bọ̀.
Ọ̀gá, ẹ orí níwọ̀. Aisho, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin náà yẹ kí n bí náà, ẹ̀yin lẹ́sìnkú tẹ̀sẹ̀ yọ síta.
Kí irú ọ̀rọ̀ burúkú wo ló ń sọ yìí? Báwo ló yẹ débi?
Iṣẹ́ kí ló gbé fún ẹ?
Ìyá mi kò ní bàjẹ́ fún yín. Wọ́n ní kálọ̀ bá wọn jẹyàn ni.
What's that? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Kò yẹ ẹ̀yin náà. Wọ́n ní kálọ̀ bá wọn pààyàn ni.
Aisho, Ọlọ́run mà ní kó báyìí. Ṣé mo kò ní kẹ̀kọ́ alẹ̀ mọ́ lásán ni? Àgọ́ ọlọ́pàá yìí alẹ́.
It's okay, it's okay, it's okay, it's okay. Ẹjọ́ ẹ̀yin méjì jẹ́ kí í ṣe bí. Tẹ́ bá dé court, ẹ̀yin ẹjọ́ ẹ̀. You can go.
Aisho.
Take him out. First of all, jẹ́ ká dúpẹ́ fọ́lọ́run lórí àṣeyọrí iṣẹ́ yìí. At least Ọlọ́run bá wa ṣe àgbédébi tí ó ní àpẹẹrẹ àrójútu ẹ̀. But before ká tó release Susan àti Desmond, mo wish ká pé àwọn méjèèjì dúró báyìí, ká jẹ́ kó yé àwọn méjèèjì pé ọ̀dàlẹ̀ ayé àtọ̀run ni wọ́n. Tójú bá ń ṣe pin, ó yẹ ká yọ ká fi hàn ojú kójú lè mọ̀ pé ohun tó ń ṣe ò dáa. Very especially Desmond. Áwò ká tiẹ̀ gbà wípé ó ti fẹ́ ọmọbìnrin yẹn rí, ẹ ti fira yín sílẹ̀, ẹ wá pàdé padà, wá pàdé ẹ lọ́dọ̀ ọ̀rẹ́ ẹ. Ṣé bó yẹ kó lámọ̀jú kúrò ni? Can you imagine? Ọ̀rẹ́ Tàdé ń sọ yìí pé kó wá jẹun ni o. Ó pè kó wá jẹun, ó wá fẹ́ máa mú lọ́wọ́ dání. Ó ń lékun sí ẹ, ìwọ ń léjò sí i. Tó bá yá wọn máa gbàdúrà pé kọ́lọ́run rán láàánú sáwọn, kọ́lọ́run rán láàánú sáwọn. Eléyìí tọ́lọ́run rán sí i, báwo ló ṣe ṣe é? Ṣé ni Ọlọ́run lè dùn níjọ́ mi láti rán láàánú mi sí i?
Àbúrò yìí Susan yẹn náà kò lè bọ́kùnrin jìyà, ó gbọ́mọ sílẹ̀ ó sá lọ, ọkùnrin wá lówó tó ń wá padà wá. Irú àwọn obìnrin tó ń dojú ti obìnrin nìyẹn. Ó wá lọ ń gbìmọ̀ pọ̀ kó máa jẹ́ ẹni tó bímọ fún lẹ́sẹ̀. Ta ló ń ṣerú yẹn? Àwọn ló máa ń jẹ́ kí obìnrin máa bẹ̀rù àti fẹ́ ọkùnrin tó ti bímọ rí. Because àwọn máa rò pé ìyá ọmọ ẹ lè padà wá, ó lè fẹ́ wá jókòó, ó lè fẹ́ wá ṣe nǹkan burúkú, ó lè fẹ́ ṣe nǹkan tí kò dáa. Wọ́n ti gbàgbé pé tóbìnrin bá ṣèkà fọkùnrin kò ní gbé. Torí òun náà máa bímọ. Òun náà bímọ ọkùnrin.
Mo ti ń lọ lẹ̀ mọ́ yóò ẹ̀. Mo ti ń lọ là ń tẹ̀lé. Tó bá ń lọ máa wẹ̀yìn. Bó bá wẹ̀yìn máa fúnra. Bá ti rìn là ń kó ni. Owó gbòǹgbò ẹ̀ṣẹ̀. Owó máa bọ̀ lọ́dọ̀ mi. Owó. Àgbọ̀n bí ayé dànà. Owó. Jọ̀wọ́ wá bí o ọ̀rẹ́ wa. Owó. Àgbọ̀n bí ayé dànà. Owó. Jọ̀wọ́ wá bí o ọ̀rẹ́ wa. Owó. Owó. Bó Bá ń lọ máa wẹ̀yìn, tó bá ń ṣe máa fúnra. Èèyàn wọn ò ṣòdẹ̀ mọ́, inú màmá jí ọ̀rẹ́ wa. Má finú tọ́ ènìyàn, ọmọ aráyé lè ṣò.